Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Ẹ jẹ́ tó máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ káàbọ̀ lọ́tún, ẹ káàbọ̀ lósì. A kí gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá wa pé ẹ tún kó àmójúbà wa ní abala kejì ètò yìí. Wọ́n ní Prime Boy ṣe tán tó fẹ́ fàájà tán yányán. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀? Mo rò pé látàrí ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ wípé Prime Boy ni òun rò pé lòun rí pé lòun mọ̀ pé ó pa Mohbad. Prime Boy ti wá ṣe tán, àwọn ọ̀rọ̀ kan ti lu jáde báyìí níbi tí Prime Boy ti ṣe tán láti fàájà tán yányán.
Kí ni máa fà á já tán yányán?
Prime Boy sọ pé kí Wùmí yá súnmọ́ tòsí, ipe ibi tá a wí yìí, ẹnìkan ò lè gbé ẹrù ẹlẹ́rù sórí kó wá fa tiẹ̀ dání sínú nylon bag. Prime Boy ti fẹ́ fàjà o.
Kó kálukú di ẹrù ẹ̀ mú ni.
Tó ayé gbẹ̀ngbẹ̀ kí àwọn aráalé ká tẹ̀ wájú lórí ètò.
A kí yín lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ Jímọ̀ ọjọ́ tòní lágbára Ọlọ́run Ọba Olódùmarè, gbogbo ẹ̀bẹ̀ wa níwájú Ọlọ́run lẹ́lẹ́dùmarè yóò mú wá sí iṣẹ́ o.
Àmín. Àmín.
A kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ilé pátápátá, a kí ẹ̀yin grandma, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin grandpa, a kí gbogbo ilé ò lẹ́ẹ̀kan sí i. A tún ti dé lórí ètò yìí, ètò wa. A kí àwọn ẹyẹ kìíní, ẹyẹ kejì àti ẹyẹ kẹta tí wọ́n ìjà àṣà pátápátá la kí pé a tún ti wọlé dé o. Gbogbo ẹni tẹ̀lé ti táwọ́ sí wa ní first program, a tún wá fi àsìkò, a tún wá kí i padà.
Àwa gan tó tún ọwọ́ ta.
A tún wá tún ọ̀rẹ́ ta padà sí pé àgbàgbé ọwọ́ yẹn. A tún ti dé lórí ètò wa, ètò current affairs àti Ramadan gift, àkópọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá.
Ṣùgbọ́n àwọn tó máa gba ẹ̀bùn Ramadan tì ní á jẹ́ pé àwọn tó jẹ́ pé orí kan láti ń gbọ́ wa.
lórí rédíò ni Àwọn tó ń fọ́lọ̀ lórí rédíò.
Ẹ àti ẹ̀fẹ́ fìyẹn mọ àwọn wo lè pé àwọn wo lọ́jẹ́ pé ẹ̀bùn àwẹ̀ tí wọ́n tó fẹ́ gbà, àwọn máa ń wà lórí rédíò gbogbo gbà.
Rédíò, bẹ́ẹ̀ni.
So àwọn tó máa yàtọ̀ sí àtọ́ lórí Facebook láti àmọ́ náà lọ sí Facebook lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń bẹ lórí rédíò la fẹ́ fún.
Bẹ́ẹ̀ni.
Tó bí ó ṣe jẹ́ Òun náà lè ti gbọ́ tí àyè gbẹ̀ngbẹ̀ ti kì í yẹn o.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ètò ló lo onígbọ̀wọ́.
Onígbọ̀wọ́ ló lètò.
Onígbọ̀wọ́ ló lètò. Iléeṣẹ́ OEA Apps, ẹ mọ̀ pé kókó ni wọ́n jẹ́ nínú àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa. Mr Seun látàgége, wọ́n dé gọ́bù sójú, wọ́n dẹ̀ fi táwọ́ sí wa.
Táwọ́ sí wa straight.
Orí gọ́bù yẹn lójú wọn gangan, wọ́n sẹ́ndì gọ́bù àti bí wọ́n ṣe dé sórí.
Designer ni.
Wọ́n sì ní ẹ bá tawọ́ sí àpò tó wọ́n là lẹ́ńbẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni, àwọn náà kí wọn.
Ẹ ṣe Mr Seun látàgége, Agége lọ̀gá ń gbé. Ambassador àwọn náà tiẹ̀ wà ń bẹ̀ wọ́n láwọn ọlọ́ọ̀bì kankan. Abẹ́kí mọ́mi wa náà, Alájà Abibat.
Alájà Àbíbá kí yín o.
Láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan ni, ẹ kú ìfẹ́, ẹ kú àdúró tì wá. Now, iléeṣẹ́ OEA Apps, ṣé ẹ gbàgbé pé iléeṣẹ́ tó jẹ́ pé ìlera gbogbo wa òun nìkan tí ó jẹ wọ́n lógún? Wọn kì í fẹ́ kéèyàn ó ṣe àìsàn lábẹ́ bó ti wulẹ̀ kó kéré mọ́. Ìdí nìyẹn tí wọ́n fi ní ká máa sọ fún gbogbo yín o pé tá a bá rí ẹnikẹ́ni tí àìsàn kan tàbí àrùn kan tó bá ń yọ lẹ́nu, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ́ fọkàn balẹ̀ o. Gbogbo nǹkan tó bá ń ṣe yín, ẹ gbìyànjú ẹ pè wọ́n níléeṣẹ́ OEA Apps. Wọ́n ní oríṣiríṣi àwọn product tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àìsàn tàbí àrùn. Ẹ̀yin náà gbìyànjú o kí àwa náà táwọ́ sí yín lórí ètò.
A ti táwọ́ sí wọn. Àwa la kọ́kọ́ táwọ́.
Mr. Afin, Mr. Oyin Babatunde.
Wọ́n ṣe báyìí.
Wọ́n náà kẹrù pé lóòótọ́ nípa fi ìríran ọ̀sán wọ́n ní, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí àríran wọ́n náà táwọ́ sí à.
Àwọn ti
Bákan náà, ẹnjìnìá Akínọlá.
Oorun ti lọlẹ̀.
Wọ́n náà táwọ́ tasẹ̀ torí pé ẹyẹ àkọ́kọ́ tí kì í jáṣà láwọn.
Kí jáṣà láwọn.
Tó bó ṣe wá jẹ́ báyìí, bó ṣe rí báyìí, iléeṣẹ́ OEA Apps, gbogbo àwọn product wọn pátápátá ló ní àìsàn àti àrùn kọ̀ọ̀kan tó ń ṣiṣẹ́ fún.
Tẹ́yìn náà bá wá ṣàkíyèsí pé nǹkan bẹ tó yọ yín lẹ́nu nínú body system, àbí inú egungun, àbí inú ojú yín, àbí high blood pressure, àbí gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ìlera, tó jẹ mọ́ health yín, ẹ kàn sí wọn, ẹ pè wọ́n léṣe OEA apps, ẹ ṣàlàyé irú àìsàn tó yọ yín lẹ́nu. Ojú ẹsẹ̀ náà dẹ̀ wá fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó káwá tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ ìrònú rẹ̀ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún. Ẹ gba nọ́mbà yẹn tẹ́ ti máa ń pè tẹ́lẹ̀, nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè é, ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé o. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA gangan ló máa gbé: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Mo rò pé látàrí ọ̀rọ̀ Yorùbá kan tó ní tó bá ń gbọ́ gbégbégbé, tó bá bá wọn gbé,
Wọ́n máa drop ẹ̀ sí báàkì.
Wọ́n ní àfàìmọ̀ ká má gbé jù sí bákí àdúgbò wa.
Máa drop ẹ̀ síbẹ̀.
Máa rò pé nǹkan tí Prime Boy gbọ́ nìyẹn. Wọ́n láwọn ọ̀rọ̀ kan ń bẹ lábẹ́nú báyìí tó jẹ́ pé gbogbo ètò ló ti tò, kódà gbogbo ìlànà tó yẹ kí Prime Boy gbà òun ni Prime Boy gbà báyìí. Wọ́n ní Prime Boy ti wà fully set
Àwa ti sọ pé ká tó di ọ̀rọ̀ kóòtù, Ká tó dé kóòtù ẹlẹ́ẹ̀kan.
láti fàjà tán yányán. Wọ́n ní kódà ó pe Wùmí pé kí Wùmí kó yá múra lẹ̀ o, pé torí ibi tọ́rọ̀ dé dúró yìí, òun ọ̀wá lè gbé ẹrù olórí sórí kó wá fa ti tòun dání.
That is it.
Tòun gan òun wá bó ṣe máa fọwọ́ méjèèjì dì mú sórí báyìí ni. Wọ́n ní Prime Boy ti ṣetán láti fa gbogbo ọ̀rọ̀ jà tán yányán, ipe ó dẹ̀ máa díjú pa tó bá ń sọ̀rọ̀ ni, kò ní wẹ̀yìn, kò dẹ̀ ní wo ọ̀dọ̀ anybody. Ẹ̀yin tẹ́ fẹ́ gba ẹ̀bùn, tẹ́ fẹ́ gba Ramadan giveaway, ẹ ṣì wà mẹ́ẹ̀, má kúrò o, ṣùgbọ́n kẹ́ ẹ má pè lásìkò tá a bá ní kẹ́ ẹ pè o. Àwọn tó máa kọ́kọ́ pè wá òun làwọn tó fẹ́ dá sétò.
That's it too.
Tá a bá ti wá sọ fún yín pé àwọn tó fẹ́ dá sétò wọ́n ti dá sí tán, kẹ́yìn náà máa pè bí ẹ̀yin náà ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn, kẹ́yìn máa fọ́lọ̀ gbogbo nǹkan tá à ń sọ. Wọ́n ní Prime Boy, wọ́n ló gbọ́ àwọn nǹkan kan lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó bà lẹ́rù. Wọ́n níbẹ̀ ló ti wá rò wípé ẹnìkan ò lè sọ fún òun wípé kóun sọ ẹrù ẹlẹ́rù, kóun dẹ̀ fi tara òun sílẹ̀, wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, òun máa fàjà tán yányán ni. Gbogbo tó bá dẹ̀ ṣẹlẹ̀ gangan, àtẹlẹ́yìn tó ń gbọ́nu mọ́tò ńgbà táwọn kúrò lé ní o, àti nǹkan tó ń mọ̀ nípa àárín Wùmí àti Mohbad. Wọ́n ní Prime Boy sọ pé òun ṣetán láti bẹ́ gbogbo ẹ̀tàn yányán. Làwọn èèyàn wá rò pé àkí ló wà mọ́ ọmọkùnrin tó ṣe fẹ́ fi ìbínú sọ̀rọ̀. Wọ́n wá ṣẹra wọn lè kànáà. Wọ́n ní sí ẹ̀ mọ̀ pé lọ́jọ́ kìíní àná ńgbà tí àdúrà lọ sí ilé ẹjọ́ corona, àdúrà ní Prime Boy lòun fura sí kópa ẹ̀gbọ́n òun.
Ẹ̀gbọ́n.
Wọ́n bi léèrè pé báwo ló ṣe mọ̀. Ó sọ fún wọn wípé Wùmí ló sọ fún òun. Ìyá Mohbad náà lẹ́nu ọ̀rọ̀ tó sọ lánàá àbíjẹta, òun náà tún ní Prime Boy lòun rí pé lòun mọ̀ pé lòun fura sí pé ó pa ọmọ òun.
Bẹ́ẹ̀ni.
Bóyá tí Prime Boy wá rí nìyẹn tó fi rò pé ẹ̀ẹ́ tó bá ṣe pé sajẹ ló láyé, ẹ̀yà ajẹ́kànjọ́ máa kọ́ ni o, pé òun máa bẹ́ gbogbo ọ̀rọ̀ tóun máa bẹ̀ tán yányán. Òun nìkan tá a fẹ́ béèrè ipe níbi tọ́rọ̀ dé dúró yìí, ojú wo lẹ fi rí? Kí ni nǹkan tẹ́ ẹ rò?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Pẹ̀lú Kí ni ìwòye gbogbo ẹ̀yin èèyàn pẹ̀lú bí Prime Boy ṣe ṣe tán láti kúkú bẹ́ àṣírí yẹn wọ́n ṣàfọ̀rọ̀ àyè gbẹ̀gbẹ̀ kábẹ̀rẹ̀ látàpọ̀dọ̀ nǹkan tó bá máa lọ sọ́dọ̀ àwọn tó jára lé?
Èmi rí i pé látọ̀dọ̀ Prime Boy, òwe Yorùbá tóun tẹ̀lé ni pé ẹnu onípọ̀n láti ń gbọ́pọ̀n ní tiẹ̀, pé ẹnu àwọn ọlọ́rọ̀ Ló kọ́rọ̀ ti jáde.
ló yẹ kọ́rọ̀ ti jáde.
Ṣùgbọ́n nígbà tó wá rí i pé
àwọn ọlọ́rọ̀ ò sọ̀rọ̀,
game tí wọ́n fẹ́ máa gbá, wọ́n fẹ́ máa gbá game yẹn sí aláìsàn bá wo game yẹn dáadáa láti àná pẹ̀lú nǹkan tán ní ẹ̀gbọ́n Wùmí, ẹkún tó ń sun.
Tọ́lú kúnlẹ̀ bẹ ìyàwó gómìnà.
Ìyàwó gómìnà. Ẹ̀wọ̀n tí Wùmí ṣe lálẹ́ àná.
Ìyá Mohbad náà ṣe ń ta. Ok, àná náà ní gbogbo kìíní yẹn set sí.
Bẹ́ẹ̀ ni, gbogbo level tó ń gbá bí àwọn kọ́lá wa tó ti sọ ìkíní wọ́n lẹ́kún ẹkún tí Wùmí sun ni pé wọ́n fẹ́ pa àwọn o, wọ́n threaten òun, so kóun fi lè jáde, kóun fi lè gbé travel kúrò ní Nàìjà. Ìkejì, gbogbo ara ti mọ̀ pé ya Mohbad, Alájì, àwọn tó wá sọ pé orí ya Mohbad ò pé bí báwọn ṣe rí ni o, ṣùgbọ́n orí ya Mohbad pé o.
Orí ẹ̀ pé.
Orí ẹ̀ pé o. Alátẹnujẹ nìyá Mohbad o. Kálẹ̀ tó tọ́jú ọmọ ni yóò mọ̀ bọ́mọ ṣe rí. Ìyá Mohbad ò tọ́jú ọmọ, kò mọ̀ bọ́mọ ṣe rí. Èyí tó ń wọ́n jẹ ló ń wá, èyí tó máa ọ̀fà ìyá Mohbad ló ń wá o.
Kò ṣetán láti jà fọ́mọ.
Òun ò ṣetán láti jà fọmọ o. Èyí tó fi yé ni pé ẹni tó kú ti kú, òun ò ṣetán láti jà fọmọ o. Owó tó bá jà fọmọ, kí ni géènù?
Àbí ṣé yẹn lálẹ́ Àbí ṣé yẹn ni ó lè fa pé tó ṣe pé ìyá Mohbad, Wùmí, àwọn yẹn ò béèrè justice?
tóun dúró tì? Ṣùgbọ́n àwọn tó dúró tì, tó jókòó tì, wọ́n ń fún ní ọ̀fà o.
Wọ́n ń fún ní ọ̀fà.
Ó dẹ́ mọ̀ pé tí àwọn Wùmí bá win, tí wọ́n dẹ̀ lé win, ó ti ní ọ̀fà tó máa fóun. So gbogbo tó máa ní kó ṣe ló ń ṣe. Ẹ má gbàgbọ́ wípé first interview tí ìyá Mohbad ṣe pẹ̀lú Punch, Wùmí padà gbéṣẹ́ pé bẹ́ẹ̀ o later.
Pé ta ló ránṣẹ́?
Ta ló ránṣẹ́? Ẹ bá rí pé interview tó ṣe ní first one, ó yàtọ̀ sí tí ọ̀rọ̀ tó sọ lánàá.
Second one, ó mì pé wọ́n ti jáde pé màmá ẹ wá o, ẹ̀yin náà lẹ sọ̀rọ̀.
Ẹ̀yin náà lẹ padà lọ
Ẹ yá lọ sọ pé ẹ̀fọ́ bẹ́ẹ̀ mọ́.
Gún ẹwà ní adé yẹn, ó ti dàrú, kóòtù àgúnmọ́ o ní tí ìyá Mohbad ṣe lánàá bọ̀, torí àtẹnujẹ ní ìyá Mohbad ṣe ń ṣe tó ṣe lánàá. Ṣé gbogbo tó wá ń ṣe yìí, wọ́n fẹ́ fi kó bára wọ́n fi ń tú àṣírí ara wọn ni. Ká tó dé court, wọ́n fẹ́ fi tú àṣírí ara kó tètè tú ni. Mo sọ lórí program rí pé àwọn ọ̀rọ̀ kan wà tí Mohbad ti bá Prime Boy sọ, tí Prime Boy tí ì sọ jáde, tí Wùmí dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ yẹn.
Pé ó wà lọ́wọ́ Prime Boy.
Lọ́wọ́ Prime Boy láti ìgbà tó wà nílé ní o, nílé ẹ̀ Mohbad àti tàbí lọ ṣóò ni àwọn ọ̀rọ̀ kan wà tí Mohbad ti bá Prime Boy sọ, but tó wọ́n expect kí Prime Boy kó retaliate ní ọjọ́ bó ṣe ń bá sọ pé ó fẹ́ jẹ́ kó jà fóun. Ẹ máa rí láti Prime Boy bá máa sọ̀rọ̀ jáde, ó ti láwọn ọ̀rọ̀ tí Mohbad ti sọ fún Prime Boy due to pé wọ́n jọ dàgbà pọ̀ láti kékeré ni.
Pé at least Ọmọ ìyá mi
ó yẹ kó jà fóun. Ọmọ dẹ̀ lu agbárí pé ebájọ bẹ̀rẹ̀ ni, ebájọ sọ fún wa pé kájọ fi àwọn ọmọ yìí sílẹ̀.
Kí ló dé tí wọ́n ò ṣe fi eléyìí sílẹ̀?
Ìwọ sílẹ̀ sílẹ̀, ìwọ ló tún lọ kó bá nínú ilé, ìwọ ló lọ kó tìtẹ́jọ́ ń gbé pọ̀.
Ó mà ṣe o.
So irú ìjọ tó pe Prime Boy yẹn, ká nìkan tó ti jọ ń discuss tẹ́lẹ̀ ni, Alhaji Prime Boy máa take action, but ìjọ yẹn náà ló pe Prime Boy tó yá Prime Boy lẹ́nu pé Mohbad pé òun lónìí. So kò lè expect Prime Boy kò take action. Gbogbo ẹ̀ ló ń jẹ́ kínú bí Mohbad nígbà tí wọ́n dé show, ipe gbogbo tó ń sọ fún Prime Boy, Prime Boy ò follow òun, ipe kò react.
Kò dẹ̀ sí bó ṣe lè take action, kò ṣáà lè máa Kò ṣáà lè má bàa nàyàwó ẹ̀.
Kò rí tó ń ṣẹlẹ̀ so. So gbogbo tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn àṣírí tó wà lọ́wọ́ Prime Boy, Mohbad ti sọ àwọn kankan fún nínú ilé. Ara àṣírí náà ni kámẹ́rà tẹ́ni kò sí kámẹ́rà nínú kámẹ́rà yẹn kékeré ni.
Kékeré ni.
Ìgbà tí Prime Boy, nǹkan tí ọkàn tó ń fi balẹ̀ ni pé kò sẹ́ni tó lè dẹ́rù bà Prime Boy.
Torí nǹkan kan náà kò rí.
Street ni, ẹrùkú ni, kò sẹ́ni tó lè dẹ́rù bà. So ẹrùkú yín tẹ́ bá gbé wá ti Prime Boy gan, ẹrùkú yín a máa lé work lẹ́gbẹ̀ẹ́ Prime Boy ni. So Prime Boy, ó àwọn nǹkan tí a gbọ́ yìí táwọn mi, ọ̀rọ̀ tí Prime Boy bá máa sọ ló máa lídìí sọ̀rọ̀ táwọn mi máa sọ. Ó kàn dùn mí pé ojú máa ti ìyá Mohbad, awọ ẹ̀mí ẹkú kò ní rí, because tọ́ba tẹ̀ ń sọ kan fún yẹn kéèyàn ṣe Ìyá tẹ̀ ọkọ lu àtọkọ wọ pọpọ lára ẹ̀ pé àyè tí mo fẹ́ sọ yìí, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Báwo la ṣe gbégbà? Prime tí ìyá Mohbad ń sọ wípé òun rò òun wípé òun ló pa ọmọ òun, ṣé Prime Boy bá Mohbad wálé? Ọ̀rọ̀ tó yẹ kí ìyá Mohbad máa fi ẹ̀rọ lóyún kó tó máa sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde, ṣé Prime Boy bá Mohbad wálé láti ṣó bá wọn délé? Ṣé Prime Boy dọ̀fẹ́ wá nílé wá pa Mohbad sínú ilé ni?
Bẹ́ẹ̀ inú ilé ló dẹ̀ kú sí.
Tó bá jẹ́ pé ṣó ni ó ti kú, story yẹn máa yàtọ̀ o. Tó bá jẹ́ ojú ọ̀nà ni wọ́n ti attack Mohbad, Story yẹn máa yàtọ̀.
Kò bá yàtọ̀.
Wọ́n máa sọ pé wíwá Prime Boy ló ráwọn yẹn lọ attack ẹ̀ ni. Bọ́ inú ilé ló kú sí. Ṣé Prime Boy dọ̀fẹ́ wá nu ilé ni tó fi kú? Tó wá jẹ́ pé wọ́n á dárúkọ Prime Boy nísìn, àdúrà náà sọ ní coroner inquest kọ̀ sí pé Prime Boy ló pa ẹ̀gbọ́n wọn. Ní báwo ló ṣe mọ̀ pé Prime Boy ni? Ó ní Wùmí ló sọ fóun.
Ìyá rẹ̀ náà tún ti bọ́ tá ń sìn náà sọ.
Sí bẹ́ẹ̀ ni Ní ọ̀tún ṣe sọ.
Kẹ́dẹ̀ pé Wùmí, àdúrà, ìyá Mohbad, ojú kan náà wà.
Lọ́jọ́ wà ní coroner inquest court.
Ní òbí mi pé wọ́n jọ ń ṣe.
Wọ́n jọ ń ṣe pọ̀ ní, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni.
So Wùmí ló sọ fún àdúrà lọ́jọ́ sí.
Àdúrà Bẹ́ẹ̀ ni.
Ìyá Mohbad ṣe mistake sọ̀rọ̀ against Wùmí níjẹta.
Wùmí Níjẹta.
Wọ́n ní kó lọ ṣàtúnṣe, òun náà tó padà dé, òun náà tó dákọ̀ Prime.
So àwọn dẹ̀ ti gbàgbé pé gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí, àwọn tẹ́ ẹ̀ ń sọ fún wọn lọ́pọlọ jù yín lọ o.
Bàbá ọpọlọ.
Wọn kì í ṣe ẹni tó rí ẹ̀kú bíi tẹ̀yìn o. Wọn kì í ṣe ẹni tó ń sọ̀rọ̀ tó ń gbàgbé bíi tẹ̀yìn. Olóò jẹ́ pé ọ̀rọ̀ tí Prime bá máa sọ jáde, gbogbo táwọn ti sọ kalẹ̀ yẹn, wọ́n á gbọ́ pé ogun ẹ̀pọ̀ ibẹ̀ ni wọ́n ti mú ẹ̀ tó pa Mohbad jáde. Mo sọ pé wọ́n ti ń tú àṣírí ara wọn, wọ́n ti ń tú àṣírí ara wọn. So àwọn tó bá ń jáde tí wọ́n wò pé ẹ Wùmí ó dẹ̀ ti sunkún o, ipe kí wọ́n sympathize Wùmí, kò sójú àdúgbò kan tó fẹ́ fún un. Kò sẹ́ tó ń bá Wùmí jà, kò sẹ́ tó threaten Wùmí. Gbogbo game tó ń gbá, ó ti fail. Gbogbo plan work wọn, ó ti fail. Gbogbo ẹkú tó Wùmí ń sun ipe Liam limamu, ipe ọmọ kò sí freedom fún, kò lè jáde, ọmọ òpin ọdún kan, Mohbad tó yẹ kó tọ́jú ọmọ kò sí láyé mọ́, ipe lòun tọ́jú ọmọ, olùmọ̀ guide ọmọ, olùmọ̀ dá òbí ọmọ, gbogbo tó ń ṣe láti jẹ́ pé káfí jẹ́ kó travel ní báwo wá ṣe travel bá ti ẹjọ́ wà court. Gbogbo plan work wọn yẹn kékeré ni, ọpọlọ ọmọdé náà ń lò, nítorí pé gbogbo wọn ṣe ń pò làwọn kan ti bá wọn lé ẹ̀ sílẹ̀ pé ọ̀nà tó fẹ́ gbégbà ni kò dé lè work. Ibi táwọn understand nìyẹn. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kí Mohbad sọ̀rọ̀, ẹ ní jẹ́ kí ẹ ní jórí chance láti lọ sí ibi tá a ti lọ sọ̀rọ̀ sínú Punch newspaper ni tọ́tù ní after 20 years gé wọ́n tún gbé jáde pé ọ̀rọ̀ tẹ́ bá sọ́ngbà yẹn màrí.
Mo nígbà báyìí, lásìkò báyìí o, báyìí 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 báyìí.
Tó náà bá gbàgbé gbogbo ọ̀rọ̀ tí President Tinubu sọ ní 20 years ago nínú newspaper, wọ́n ń gbé jáde lónìí. Kátó sọ pé ọ̀rọ̀ tẹ́yìn sọ ní orí Punch tí o ti pè 2 weeks. So gbogbo àwọn kan tí wọ́n ń sọ kalẹ̀, tí wọ́n ń kó ara wọn jẹ, àwọn ni wọ́n ń kó bára wọn. Gbogbo bó má ṣe rò bí wọ́n pé àwọn lè fọwọ́ attack bàbá Mohbad, irọ́ ni, àwọn náà ń kó bára wọn, aláàjì. Torí gbogbo àtẹ ìfọ̀rọ̀ tẹ́tí bàbá Mohbad, gbogbo ọ̀nà máa sọ jáde, gbogbo ọ̀nà máa gbé jáde. Gbogbo bí ìyá Mohbad ṣe fọ̀rọ̀ tẹ́tí bàbá Mohbad, tó sọ lónìí pé òun kọ́ ló lọ ọmọ, o tún sọ lọ́la pé ẹ bá mi bàbá Mohbad pé kó lọ sí ọmọ, ó lóun kọ́ ló lọ ọmọ, ó produce bàbá Mohbad. Ó tún di ó tún sọ pé kábẹ́ bí bàbá Mohbad.
Òtún ló lọ Ẹjọ́ wọ́n bá wọn bí àṣẹ ọmọ ọlọ́mọ.
lọ sí ọmọ. Orí pé ojú òtí bàbá Mohbad, ó ń fọmọ ẹ pawó ní ìwà ìwọ ló kọ́kọ́ jáde tó sọ pé òun kọ́ ló bímọ fún. But now olóńfọmọ ẹ pawó. Wùmí ó jáde, ó sọ wípé kí bàbá Mohbad lọ ṣe DNA test. Now ìwọ ló tún sọ pé bàbá Mohbad ń fi Mohbad pa olú social media. Sọ́pọ̀lọ́ wọn ò pé ni. Gbogbo tó wà lórí social media, ọpọlọ wọn pè. Tó jẹ́ pé àwọn tó ń support tí Wùmí, ọpọlọ tí wọn ò pè bí àwọn Wùmí, ọpọlọ àwa pè. Àwọn tó ń fight fún justice for Mohbad, ọpọlọ wọn pé, wọ́n dẹ̀ mọ́ tán ṣe. Àwọn àgbààgbà náà ń fight fún justice for Mohbad, kì í ṣe torí bàbá Mohbad bí Alhaji Quadri ṣe sọ, torí Mohbad ni, torí tó ṣẹlẹ̀ sí Mohbad kó má bàa ṣẹlẹ̀ sáwọn ọmọ tiwa náà ni gbogbo tá à ń ṣe. Kì í ṣe torí pé à ń support bàbá Mohbad, à support bàbá Mohbad. Ẹlẹ́rara bàbá Mohbad, ó lè dọ̀lá kí bàbá Mohbad sọ pé ó ti sú òun, ò ṣe mọ́.
But àwọn tó ń support the justice for Mohbad kò lè rẹ̀ wọ́n, nítorí pé they stand for the truth and the truth shall prevail. Nǹkan tó ń ṣẹlẹ̀ gángan nìyẹn. So táwọn Wùmí bá ń rò bóyá pé gbogbo level táwọn operate láti jẹta àtàrà lórí social media ipe kò fi lè ráyè sálọ kó Nàìjíríà, irọ́ ni. Ètẹ́gbẹ̀ ń kúnlẹ̀ kiri tó ń bẹ̀yàwó governor ipe igbá kan àwọn kan kí wọ́n gbà wọ́n kọ́ra àwọn lọ́wọ́, irọ́ ni. Tí ìyàwó governor Lagos State tó bá tiẹ̀ lè jáde to say anything or a word about pé nǹkan táwọn àwọn Wùmí sọ, á jẹ́ pé now we will know where the game is going, nítorí pé àìmọye àwọn tó ti jáde fún governor Lagos State nípa ọ̀rọ̀ Mohbad tí governor tiẹ̀ sọ á dé kó máa kọ́ bẹ́rẹ̀ sí àbọ̀ máa sọ̀rọ̀, ṣùgbọ́n ìyàwó gómìnà wa jáde pé àwọn Wùmí sọ̀rọ̀ nísìn, ibẹ̀ làwọn tí wọ́n máa mọ ibi tá à ń lọ, nítorí pé ìgbà náà máa rán gómìnà létí àdéhùn tó ṣe fáwọn ọ̀dọ́ Lagos State.
Gómìnà Ẹ má mọ̀ gbàgbé tẹ́ ẹ sọ.
Yes, àwọn àdéhùn tí gómìnà ṣe fún youth ní Lagos State, wọ́n máa padà rán wọn létí wípé tẹ́ ẹ̀ bá ṣe, tẹ́ ẹ bá ti balẹ̀ jẹ́ fáwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ ti balẹ̀ jẹ́ fún APC tẹ́ ẹ wà nìyẹn. Nítorí pé àwọn kan ló kú fún ibi tẹ́ ẹ wà lónìí tẹ́ ẹ fi débẹ̀.
Àwọn kan ló ṣiṣẹ́ ẹ̀ sílẹ̀.
Àwọn kan ló ṣiṣẹ́, àwọn kan ló ṣiṣẹ́ ibi tẹ́ ẹ dé, kìí ṣe ẹ̀yin lẹ ṣe. Tó wá jẹ́ nípa tẹ̀yìn ní ẹ̀ ní síbẹ̀ lónìí, torí presidential election ẹ lose in Lagos State. So tó wá jẹ́ nípa iṣẹ́ ọwọ́ yín ní ẹ̀ ní síbẹ̀, bọ̀ torí ìfẹ́ táwọn kan ní sí Yorùbá tẹ́lí sí Lagos State pé kí wọ́n máa gba Lagos State mọ́ Yorùbá lọ́wọ́ lẹ ṣe wà ń bẹ̀. Ṣùgbọ́n náà ọmọ Yorùbá ló kú yìí, ẹ jáde sọ̀rọ̀, ẹ dìde.
Ọ̀dọ́ dẹ̀ ni.
Nígbà mi tẹ bá ń gbọ́rọ̀ Lagos State governor gbà mí, ẹ máa rò pé kò tiẹ̀ bímọ ni. Ẹ máa rò pé Lagos State governor bóyá kò tiẹ̀ mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Lagos State governor ṣe máa ń sọ̀rọ̀, ṣùgbọ́n apá àbẹ̀yẹ à wá síbẹ̀ lónìí. Ṣùgbọ́n lọ́wọ́ ọ̀rọ̀ Prime Boy, ẹ wọ́n sọ pé Prime Boy ò sọ̀rọ̀ látijọ́ yìí. Àwọn mo believe pé Prime Boy láwọn tó ń guide.
Ok.
Torí nígbà kan tó jẹ́ pé Prime Boy máa ń sọ̀rọ̀ lórí social media, tó dẹ̀ di pé nínú program wa mi gan, àwọn bàbá wa, àwọn màmá wa tó yẹ pé ọlọ́mọ ajẹ́ pẹ́ láyé, àwọn kan máa ń sọ̀rọ̀ pé Alhaji ẹ̀ sọ fún Prime Boy pé kó má sọ̀rọ̀ mọ́ lórí social media.
Ok, bẹ́ẹ̀ ni, mo rántí wọ́n máa ń kọ́ṣẹ́ pé.
So mo dẹ̀ rí pé àti láwọn tó ń guide Prime Boy tí ó sọ̀rọ̀ mọ́ lórí social media.
Pé tó bá sọ̀rọ̀, sọ níbi tó ti níyì.
Tó ti níyì. So bí game dẹ̀ ṣe rí báyìí, inú wa, mo dẹ̀ mọ̀ pé Prime Boy kan ló máa wọ́n tẹ́ kó máa jáde. Mo mọ̀ pé lọ́ọ̀yà ló máa sọ pé Prime Boy fi síta wípé it's time for you to talk, àsìkò ti tó tó fẹ́ sọ̀rọ̀ báyìí. So tí àwọn kan máa sọ pé ó ti yẹ kí Prime Boy sọ̀rọ̀ láti jọ yìí, no, kí ló dé tí àwọn mìíràn sọ̀rọ̀ láti jọ yìí? Ó kálukú jọ ń gbá game ni. Ṣùgbọ́n ibi tó dé báyìí, Prime Boy máa sọ̀rọ̀. Àwọn òmùlò tí ó fẹ́ ọ́fà nọ́ọ̀sì o bọ̀mọ̀ pé ọ̀rọ̀ tí Prime Boy bá máa sọ, ẹ̀rù ayé máa bà wá.
Ẹ̀rù máa bà wá.
Ẹ̀rù ilé ayé máa bà gbogbo wa, torí èmi sì ní ní máa ní pé Mohbad bá Prime Boy sọ àwọn ọ̀rọ̀ àṣírí.
Kódà gangba tí Prime Boy fẹ́ sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó ń sọ sí tó ń fi ta sí ni pé Wùmí, o gbọ́dọ̀ wá sọ nǹkan tó pa boyfriend.
Àwọn ọ̀rọ̀ àṣírí yẹn, Wùmí mọ̀ sí ló ṣe bá wọn lọ sí show yẹn.
Bí ìgbà tí òfin kan ṣe kan sọ̀rọ̀ yẹn lẹ́yìn òun.
Kò fẹ́ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́yìn òun, torí plan Mohbad àti Prime Boy ni pé after show yẹn o, wọ́n ń lọ sí birthday àbúrò Prime Boy. Gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad ń sọ lánàá yẹn, ẹ máa rí pé wọ́n stage ẹ̀ ni.
Wọ́n stage ẹ̀ ni.
Ìyá Mohbad ó wá easy láti mú nínú ọ̀rọ̀ ẹ̀, nínú ìṣe ẹ̀. Ẹ máa rí pé wọ́n stage ìyá Mohbad ni pé báyìí ní kẹ́ ẹ lọ sọ.
Ẹ̀yin tẹ́ fẹ́ gba ẹ̀bùn àwẹ̀, tẹ́ fẹ́ gba owó ìṣínú, ẹ wà ń bẹ̀ o, ẹ má tí ì pé o. Tí àwọn ará ilé tó fẹ́ bá wa dá sétò, ìyá wọn, bàbá wa tó fẹ́ dá sétò yẹn, tán bá ti pè wá tán, èèyàn bíi mẹ́rin sí márùn ló máa pè. Tá a bá ti kúrò ní abala tiwọn, òun la máa sún lọ sábàlẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ gba Ramadan giveaway, ẹ má ṣe mistake pè nígbà tí ó yẹ kẹ́ ẹ pè o. Ẹ máa bọ̀rọ̀ yín.
Nígbà tí Wùmí ń sọ̀rọ̀ ní coroner inquest court pé nígbà tí Prime Boy àti Mohbad ń jà ní mọ́tò, òun sọ̀kalẹ̀ lọ sí mọ́tò kejì, òun lọ pé àwọn àdúrà ogun pé àwọn tó wà mẹ́kàn wá rescue wọn.
Àṣewọ̀n ọjà.
Meanwhile, kò sí lọ́rọ̀ báyìí lẹ́nu Prime Boy. But Spending sọ̀rọ̀ ní court, kò máa sọ pé Àwọn ipe Prime Boy àti Mohbad ló ń jà o.
Kò rárá, kò sọ.
Meanwhile, Wùmí ò tún jẹ́ ká mọ̀ pé Spending wà nù mọ́tò, ipò ló gbé Liam dání.
Ah, wọ́n á kọ́kọ́ bí Wùmí rẹ pé kí ló dé tó fi ní, kí ló dé tó fi jẹ́ pé ìwọ àti Mohbad ń jà?
Bẹ́ẹ̀ ni.
Wáyé tó ní Prime Boy àti Mohbad náà jà? Kọ́kọ́ ṣàlàyé yẹn fún wa.
Wáyé tí ò dárúkọ Spending, torí pé ó mọ̀ pé adájọ́ máa béèrè lọ́wọ́ Spending pé kí ló ṣẹlẹ̀. Kò jẹ́ ká mọ̀ pé Spending wà nù mọ́tò.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ ń lọ́sọ mọ́ra yín lọ́rùn ìtọ́ fi mú Mohbad àti Wùmí tó fi ń lọ́sọ mọ́ra wọn nu mọ́tò, ọ̀rọ̀ yẹn ti kọjá gbàgbó.
Kódà òun kálukú wọ́n lè ti gíra wọn lẹ́yìn.
Yes, ìtọ́ fi mú ọdún lórí tọ́mìlà bíi pé òun máa sọmọ sínú omi, ọ̀rọ̀ yẹn ti kọjá gbàgbó.
Ìbínú yẹn ti lágbára.
Kí ilẹ̀ fà tó fi débẹ̀? Ṣé Prime Boy wà nù mọ́tò? Ibi tó rí ya Mohbad ti pé nìyẹn. Ẹ̀yin ìyàwó, ẹ má bínú. Ṣé Prime Boy wà nù mọ́tò nígbà tó fi ń dé tọ́mìlà bíi pé òun fẹ́ sọmọ sínú odò? Níbo lórúkọ Prime Boy ti wá jẹyọ wípé Prime Boy ló pa ọmọ òun? Ìgbọ́dọ̀ fún Prime Boy jáde wípé wá sọ nǹkan tó pa boyfriend ẹ. Prime Boy ó mọ ihun tó ṣẹlẹ̀, ó di òtítọ́ mú. Torí ẹ̀ ní Prime Boy ṣe ń sọ nínú interview ẹ̀gbọ́n tó kọ́ lọ tì mọ́lé wípé kán invite Wùmí wá.
Ẹ̀rẹ̀ àwọn ọmọ Prime Boy dẹ̀ wà try fún o. Prime Boy ò tí ì fẹ́ tètè bẹ́ ọ̀rọ̀.
Prime Boy fẹ́ kó bá.
Ó rò pé
ó fẹ́ kó fẹnu ara ẹ̀ sọ ihun tó ṣẹlẹ̀ jáde.
Ẹ jẹ́ kó sọ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó wá ti di pé wọ́n fẹ́ di ẹrù ní Prime Boy lórí.
Ibi tí yẹn ti wá rò ní ìgbẹ́ wa.
Tẹ́ bá wo ẹkú olódúkú tí Wùmí sun lánàá, ó fẹ́ fi kó bá nọ́ọ̀sì náà ni.
Ó ní ṣé ìwọ ní kọ́kọ́ ń gba bẹ́ẹ̀?
Ṣé èèwọ̀ ni pé kí ọkọ ń gba abẹ́rẹ́? Ṣé èèwọ̀ ni pé nọ́ọ̀sì fún ọkọ ńlá abẹ́rẹ́? Nọ́ọ̀sì náà, àwọn ò ní bẹ́ nọ́ọ̀sì o. Àwọn ò tiẹ̀ ní bẹ́ẹ̀.
Bó bá ṣe
Kó jẹ́ kí wọ́n gbé 40 feet ẹrù kan wá já sílé wọn. Tó bá ti já 40 feet ẹrù sílé wọn, kó lọ wábi tó máa tà sí. Ọlọ́run ti ẹ̀ ṣeun, dọ́là tí wọ́n lẹ̀ Nàìjíríà. Àwọn ò ní bẹ́ nọ́ọ̀sì. Ètò àfọkọ́sì lórí Prime Boy. Àsìkò tí Prime tọ́lọ́mbà lásìkò ti tó, àsìkò ti tó. Gbogbo tó ń ṣẹlẹ̀ fi yé wa wípé spirit Mohbad ò sùn.
Kò sùn rárá.
Bẹ́ẹ̀ náà ni àdúrà táwọn abiyamọ ń gbà náà, a rí i pé ó ń ṣiṣẹ́.
Ẹ jẹ́ aṣọ ojú òpó lẹ́fẹ̀ẹ́ yàrá lé. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ ẹ̀bùn àwẹ̀, ẹ má ti pè o. Ẹ fà yí lẹ́fà tó fẹ́ dá sí tòun náà o. Nígbà téèyàn bíi márùn bá ti pè wá tán, ẹ̀yin kọ́ lè máa bá wa ka nọ́mbà yẹn tó pé òun sì lẹ́sọ̀ pé ẹ̀yin ẹ kàn ní pé ẹ̀ ti pé márùn ni. Ẹ̀yin kọ́ lè máa sọ bẹ́ẹ̀ yẹn. Àwa la máa sọ fún yín pé ó ti pé o. Tó bá ti wá tó àsìkò tó yẹ kẹ́yìn náà ó pé, a máa wá sí ojú òpó sílẹ̀ fún yín. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá wọlé yẹn, ó pọ̀ ju ìṣẹ́jú márùn márùn, ẹ̀jọ̀ má jẹ́ àlójú bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ti lò kọjá ìṣẹ́jú 5, a máa bá kọ́ọ̀tì ẹ̀ láti bí pam. Tá a bá ti bá yín kọ́ọ̀tì ẹ̀, kẹ́ ẹ̀ mọ̀ pé ìṣẹ́jú 5 yín ó ti lé nìyẹn o, torí àwọn míì tó bá wà lórí ìlà. Ẹ ṣeun. Ẹ ló sà.
Yeah, hello Alhaji, ẹ káàsán.
Ẹ yẹ ẹlẹ́ẹ̀kejì tí ò jáṣà.
Bẹ́ẹ̀ni.
Mr Abdullahi.
Yeah, èmi nìyẹn, ayé gbẹ̀ngbẹ̀.
Mo kí yín sà, ẹ kú ọ̀lẹ́ sà láti apá mi.
Àpò ètò.
Ètò ní sà.
So quick one, nínú time tèmi, Alhaji, mo ti ń pè ẹ fẹ́ máa gbàgbọ́ mi, ẹ má wọlé. Time mi.
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ yìí?
Àgbóyin first program.
Ẹ ṣáà ní sùúrù, ẹ ṣáà ní sùúrù, ẹ jẹ́ ẹ má máa lo time, ẹ jẹ́ lo time.
Ok.
Mr. Oríyọmí, ẹ manage time wọn dáadáa ní first program.
A ti fẹ́ máa manage ẹ̀ báyìí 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 báyìí.
Okay. Now my 5 minutes start now.
Ẹ yára, ó kù 4 minutes, ó kù 4 minutes, ó kù 4 minutes.
No, ẹ ń bá mi lo time mi o, ẹ ṣe ń bá mi lo time mi.
Mo ti dákẹ́, mo ti dákẹ́.
My time start now. Ṣé rí lóòrù ní time ọ̀dọ̀ wa níbí báyìí, mo send fídíò méjì kan sí yín. Unfortunately, I was surprised nígbà tí ìgbà tá à ń ṣe first program tẹ́lẹ̀ tí rí fídíò olórí burúkú tó ń pè ní Kàrímọ́ tó ń kúnlẹ̀ ní ọ̀dọ̀ wa bíbá yẹn. Tẹ́ bá wo orí fóònù tí mo yẹn, ó kàn yẹ pé nọ́mbà méjì other phone mi mo fi send ẹ̀ sí yín. Mo wá wọlé, other number mi mo fi send ẹ̀, work number mi mo fi send ẹ̀ sí yín. Mo wá wọlé jì yẹn wípé àṣé kú lè ká yín lára, àṣé kéèyàn kú, àṣé yìí mọ nǹkan tó ń pè lẹ́mìí. Àbúrò èrò tí kú, wọ́n sì wọ́n ń fìtínú ẹ̀, ó ti ń rí fìtínà. Ìwọ wá bọ́ síta, ó wá ń kúnlẹ̀, ó wá ní kábúrò ẹ̀ má kú, àtúkù àtúkù.
Lọ́nà ọ̀run.
Lọ́nà ọ̀hún. Àṣẹyìn mọ nǹkan tó ń pè lẹ́mìí. Ọmọ tó kú yẹn, inú family kankan lòun ti jáde, ọmọ èèyàn kankan ni.
Èèyàn kankan ni kò ní dáa fún gbogbo yín papọ̀. Ẹ má bínú, Aláàjì. Ó wá jáde, ó wá ń kúnlẹ̀, ìwọ wá lọ ń bẹ ìyàwó gọ́vnọ̀. Ẹ wọn tí ì rí kankan. Àbúrò ẹ̀ Wùmí tó ṣẹ̀ṣẹ̀ tó ń sọ̀rọ̀ síta yẹn, nǹkan tí ń finá mọ́ wọn, ó dàbí kéèyàn fẹ́ lọ yàgbẹ́ wọn tó kọ́ jókòó sí ṣáláńgá, kí iná kó wá jẹ́ pé iná ló ń fín wọn nínú ìdí yẹn. Ó dàbí nǹkan kan ti ń fín, ó ti ń fín wọn lábẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé fídíò yẹn, nǹkan tó ń fún wọn lábẹ́ ló ń gbé wọn jáde. Kò sí anybody tó ń disturb ọmọ Liam o. In fact, ní àwọn tọ́wọ̀ bá káwọn ẹlòmíì lára nínú family wa yìí, tọ́wọ̀ bá káwọn lára jù dẹ́sẹ̀ pé tó sọ pé irú èèyàn bíi òun wèrè tó bí Mohbad yẹn àti Wùnmí wípé ní àlá máa gbé fún ọmọ yẹn. Mo máa ń bọ́ ọmọ yẹn change ẹ̀, mo máa ń bọ́ ọmọ yẹn change ẹ̀ pé ọmọ yẹn ò lẹ́sẹ̀ lọ́rùn.
Torí kò lẹ́sẹ̀ lọ́rùn.
Kó má rí àwọn olórí burúkú yẹn, kó má rí irú àwọn olórí burúkú yẹn níyàwó. Ṣùgbọ́n àwọn eléyìí, Wùmí ṣe ẹ ń pẹ́ gbogbo tá a bá yẹ sọ̀rọ̀, mo máa ń sọ pé Wùmí mọ̀, Wùmí mọ̀. Ṣẹ́rí nínú fídíò yẹn, Kàrímọ́ olórí burúkú yẹn, òun náà tún wá sọ wípé bó tiẹ̀ jẹ́ Wùmí ló pa ọkọ ẹ̀, ká jẹ́ kí George sọ, ká jẹ́ kí George ó sọ. Ó tún sọ wípé bó tiẹ̀ jọ́ mọ́ àlè, bó tiẹ̀ jọ́ mọ́ àlè ní Liam, ṣé yẹn wá ní pé kó má gbàyé? Ṣé yẹn wá ní pé ká fẹ́ pa, káwọn èèyàn fẹ́ pa á wípé kó má gbàyé? Ẹ kúkú ti sọ ní first program, kò sí anybody tó ń takò Liam.
Àbí?
Ọmọ yẹn á gbélé ayé.
Ọmọ ọlọ́mọ.
Ọmọ yẹn á gbélé ayé, á ṣe oríire, oríire, oríire tí Mohbad ò ṣe, tí wọn ò jẹ́ kó dúró ṣe, ọmọ yẹn á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àmọ́ ẹ̀yin olórí burúkú tẹ wà nídìí nǹkan tẹ fi lọ pa ọmọ yẹn, ṣé ó rí pé mo máa ń sọ ọkọ ẹ pẹ̀lú ọmọ Wùmí yẹn? Tẹ bá ní time, tẹ bá lọ wo ohun nọ́mbà yẹn tí mo fi send ẹ sí yín, ó end with 1315. Ẹ tẹ bá click link yẹn ni mo send sí yín, ẹ rí nǹkan tí mo dẹ̀ ń wo, inú ẹ̀ dẹ̀ ń bí mi. Ìwọ wà lábẹ́, ìwọ ní ìwọ lọ síbi iṣẹ́, ìwọ dé láti iṣẹ́, so ẹ̀mí jọ yín lójú ṣá. Ìwọ máa sọ pé nǹkan ò gbọ́dọ̀ ṣe Wùmí. Ta ni kí nǹkan wá ṣe? Ọmọ tí nǹkan yẹn ṣe, ọmọ tó kú yẹn kọ́? Tí nǹkan ò bá ṣe Wùmí, ta ni kí nǹkan ṣe? Then kíní Prime Boy, kí orí everybody lọ pé o, cause bóyá inú àwẹ̀ tá à ń gbà ni o, tí èèyàn kan sọ fún mi lẹ́gbẹ̀ẹ́ mi lé ní pé mò ń gbọ́, ó wà pẹ̀lú mi nínú mọ́tò, mo wá ń gbọ́ first program, ó ní mo ráyè wàhálà ṣá, a lè rí justice kankan. Mo ní ìwọ máa wò, wàá wò, wàá rí bá a máa rí justice, bá a rí justice, ìwọ fi wálẹ̀, ìwọ máa wò wá. Tá a bá ní rí justice, mo ní òun mọ Nàìjíríà, millions àwọn èèyàn ti kó bọ̀. Tá a bá ní rí justice, sórí tẹnu wa bá wà lórí nǹkan, ẹnu wa tó wà lórí nǹkan yìí, wàá rí pa máa rí justice, á yẹ lẹ́nu. Ó ní owó ló bò òun láìfò òun tó, mo ní owó tó bá wọn náà ó gbé mi ẹnu iṣẹ́ ṣáà ni mo wà yìí.
Àbí?
Iṣẹ́ ṣáà ló ń tẹ̀lé mi.
Àbí?
Owó fèmí náà bọ̀ ti gbà míì náà tí nǹkan míì bá ṣẹlẹ̀, mo ní bí àbúrò ọmọ ẹ̀gbọ́n mi dẹ̀ ni, mo ní ṣé kí n, mo ní ṣé ó dìgbà tó bá tó ṣẹlẹ̀ sí mi àbí? So tó bá jábúrò mi ni wọ́n bá bọ́ ṣe pa yẹn, ṣé tí màá wù àbí? Mi ò ní sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀ àbí? Àìrọ́, ó ní ó ṣẹ̀ṣẹ̀ wá yé òun. Ẹ̀wọ̀ ẹ̀ màá tètè kúrò lórí ìlà kẹ́lòmí bá tún lè contribute. So but justice yìí a máa rí inshallah.
Gbígbà ní o.
Ọba tó bá wa gbadé, ọba tó bá wa gbadé bíi tí agbadé yìí kò ní ó kéré jù nínú nǹkan tó lè á ṣe láṣẹ tán fún wa.
Bẹ́ẹ̀ni.
Á gba justice wọn.
Àmín.
Á gbà ẹ ṣe kẹ́lòmí tún contribute.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún ti yá o.
Ẹ káàbọ̀ mọ́mí wa Alhaja Abibat, wọ́n ní ẹyẹ nọ́mbà 2 ló pè yẹn.
Ẹyẹ nọ́mbà 2.
Ẹ ṣe mọ́mí wa.
Àfi ló wá sọ̀rọ̀ báyìí o.
Àfi dúdú, the one and only àfi ẹyọ kan tó dúdú rí.
Aláàjì.
Ní ṣókí ni gbáhùn, timekeeper ti bẹ̀rẹ̀ ìṣẹ́jú 5, timekeeper ti bẹ̀rẹ̀ sí máa gbó.
Ẹ bọ́lẹ̀ ẹ kò ní tó ìṣẹ́jú 5 gan máa dé ṣókí.
Ẹ kúrọ̀lẹ́.
Ó yá.
Tẹ́rí ọ̀rọ̀ tèmi màá sì máa sọ. Spending Wùmí, àwọn ni prime suspect ọ̀dọ̀ mi. Nígbà tí àwọn bá lè sọ̀rọ̀ lánàá, ẹ mọ̀ pé kò make me suspending rárá.
Bẹ́ẹ̀ni.
Nínú sí yẹn, kò make me suspending rárá. Kò tiẹ̀ kò mistakenly kò dárúkọ ẹ̀ rárá. Ó tún wá sọ, ó ní òun lòun pe bàbá Fálànà. Ní bàbá Fálànà tí wàá di sọ́jà tẹnu jẹ́ kí ìyá Mohbad máa ní nọ́mbà bàbá Fálànà.
Olóko ọ̀hánà.
Ó lóun lòun Ó ní òun lòún pe bàbá Fálànà. Pé òun lòún ní kí Wùnmí lọ bá bàbá Fálànà.
Ibo ló ti rí nọ́mbà wọn?
Ó ní mo sọ pé ṣé bàbá Fálànà ti wá di tẹ̀sán báyìí tó jẹ́ pé ìyá Mohbad ló.
Olókun Fálànà.
So èmi tèmi o, Prime Boy, Spending is my own prime suspect. Ó ní lot láti sọ. Then kí Prime Boy má wàá kó ẹnu torí wọ́n ti ń fa ẹrù sí lórí. Wùmí ti sọ̀rọ̀, Àdúrà ti sọ̀rọ̀. In fact, ìyá máa ń sọ pé Àdúrà sọ fóun ipe ògùn wà lára Prime Boy ní ṣòye pípa tóun lọ pa lẹ́sẹ̀ẹ́, ó reflect lára òun. So therefore ògùn yẹn náà ló fi gbá Mohbad tí yẹn fi kú. Pé bàbá Mohbad sọ pé
Tí yẹn fi kú, ṣé tó fi kú sílé àbíbo ló kú sí?
Oògùn àti ṣóò ni ló wá pa lé. Ó dẹ̀ ṣe gbọ́ pé Mohbad ti kú, bàbá Mohbad bá pè pé kó máa sá lọ o. Gẹ́gẹ́ bàbá Mohbad jẹ́ ìyá ẹ̀.
Àbọ̀jẹ́ bàbá ẹ̀.
Tẹ bá gbọ́ nǹkan tí mo send, ẹ máa rí bẹ́ẹ̀ live, kì í ṣe pé voice note o, fídíò ní, live ni. White ló wọ̀, white white, gèlè white, aṣọ white ló wọ̀ ló fi sọ̀rọ̀ yẹn.
Bàbá Mohbad ní kí Prime Boy máa sá lọ.
So
Ó nífẹ̀ẹ́ Prime Boy jọmọ tiẹ̀ lọ.
kó máa sá lọ pé bẹ́ẹ̀ ni pé òun ló bàbá Mohbad ló wá sọ fún Dàrúsà pé kó lọ ẹ̀ ń bá mu Mohbad pé Mohbad ò tí
Ó nífẹ̀ẹ́ Prime Boy jọmọ tiẹ̀ lọ. Ṣé ẹbí mo sọ pé wọ́n mọ̀mọ́ kọ̀ wúmà yẹn pé kó máa pa àwọn ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀ni, kó máa pa ọmọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó wá ṣe rí mistake tó ṣe lákòókò, ọ ní kó wá ṣe cover up ẹ̀ padà ni. Kò dẹ̀ mọ̀ pé àwa tá à ń listing sí làákàyè wa ò lórí kodò bíi tiwọn. So kí Prime Boy nísìnyí kó náà wá kí Prime Boy náà wá
Bàbá Mohbad ló sọ bẹ́ẹ̀. Ó ṣe wá jẹ́ pé sìn náà ṣe ń sọ yẹn.
so kí Prime Boy náà wá stand firm lórí ìtọ́jú ẹ̀ rí àti tí ò fẹ́ sọ tẹ́tẹ́lẹ̀ tó mọ̀, kó fọ́gbà yán gan. Torí tó bá dé court, tó bá lọ sílé ìṣojú ẹ lọ́yà mọ̀ káwọn lọ́yà yẹn ọmọ yẹn dúnra wọn lọ, tó bá kí gìrìgìrì bòyàn báyìí gbà mí gbìyànjú mọ̀ nǹkan tó máa sọ o. So kúrò èdè yẹn jáde kó sọ nǹkan tójú ẹ̀ tó gbogbo tó mọ̀, kò sáṣìírí kan tó kéré, gbogbo nǹkan tó mọ̀ pátá kó sọ jáde. Tó bá fẹ́ kọ́ di ẹrù ọ̀rọ̀ lóhùn lórí. Wọ́n ti mú Spending àti Fèsàrà, wọ́n ti mú wọn sọ́dọ̀ báyìí, wọ́n ti mú wọn sọ́dọ̀ kí Prime Boy náà má gbàbọ̀dì. Nǹkan tí mo fẹ́ sọ sọ́rọ̀ yẹn ni olóòtú ẹ máa fẹ́
Àwọn tọrọ àwọn tí ọ̀rọ̀ dẹ̀ ṣe ju wọn náà ti mú sọ́dọ̀ yẹn. Prime Boy kúkú sí mbẹ̀.
Bẹ́ẹ̀ ni, and then to my surprise, ìyá yẹn ò make mention Spending rárá, all through.
Ok.
Kò make mention ẹ̀ rárá.
Ó dà.
Sobi tẹ́rù ti bà mí nìyẹn pé lóòótọ́ bọ̀bọ́ yìí ní nǹkan kan ṣe pẹ̀lú ikú Mohbad lóòótọ́.
Ẹ ṣeun.
Wọ́n ti mú sọ́dọ̀.
Ẹ ṣeun.
So ẹ máa bẹ́ tó bọ̀ ẹ kẹ́ lómi tó pè.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì.
Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yẹ àkọ́kọ́ ní ṣókí ni o, ṣókí original ni o, tó bá kọjá 5 minutes a máa drop ẹ̀ láti bí o.
Èmi ti sọ fún látànà ìgbé tó bá ti kọjá 5 minutes láti Ghana ní kẹ́tì kọ́ọ̀tì ẹ̀.
Ó dà, ó dà sà. Ó yẹ bá wa dá sí i.
Alhaji, mo sọ fún yín nínú first program, mo sọ fún yín, mo ní ìgbésí ayé ìyá Wùmí àti Wùmí pẹ̀lú Kàrímọ́, ìgbésí ayé wọn ó túmọ̀ sí pé ọ̀bẹ ò dá lọ́rùn, ojú ni màálù rọ, ṣùgbọ́n ọ̀bẹ ò dá lọ́rùn. Ìran wọn jókòó, wọn pa Mohbad ọmọ Alọ́ba. Kàrímọ́ wá kúnlẹ̀sẹ̀, ó ń kígbe, ó lóun bẹ ìyàwó Sanwó-Olú. Òun tẹ́mi fẹ́ dúró kí n máa rí, kí n dẹ̀ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí ní sí pé ní pé kíyàwó Sanwó-Olú yẹn kó wá gbé Wùmí travel, kó mọ̀ pé gbogbo ọmọ tó bí pátá fún ẹ̀ láfojú ara ẹ̀ sunkún ẹ̀. Nítorí àwa tá a wà ní QH Radio family, orí wa pé ju orí gbogbo wọn lọ, orí wa pé ju orí Nigeria Police lọ, orí wa pé ju Lagos State Governor lọ. Ẹnu mi gbà, mo sọ gangan. Ṣé rí, ó ti tásìkò ti Prime Boy tó máa gbára ẹ̀ lẹ̀ lọ́wọ́ Wùmí, tó dẹ̀ máa gbára ẹ̀ lẹ̀ lọ́wọ́ fake mother to Mohbad, olóyè burúkú Bọ́sẹ̀. Ó ti tásìkò báyìí o. Ohun tó lè mú kí Bọ́sẹ̀ kó dìde kó lọ grant interview ní òru ìjẹta mọ́ àná,
Interview, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
ohun tí wọ́n jọ sọ pẹ̀lú Wùmí ni o. Ṣé mọ̀ pé interview tó lọ grant ní last week tí ó jẹ́ kí Wùmí mọ̀, Wùmí jáde, Wùmí gbéjà, ó gbé fake mother to Mohbad.
Ṣépè.
Ó gbé ṣépè gan gidi.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ lórí ìyá Mohbad ti wá pé padà, wọ́n ti jókòó, wọ́n ti ṣe meeting mi. Orí wọn ti burú. Wọ́n rò pé gbogbo àwa tá a wà níta yìí, ọ̀dẹ̀ ni wá. Èmi ò ní nǹkan tẹ̀mí fẹ́ sọ jù wípé ẹ̀jẹ̀ ṣe rí ẹ̀jẹ̀ Mohbad tí wọ́n fi take oath yẹn, ẹ̀jẹ̀ ló ń yọ wọ́n lẹ́nu o, bọ́tò ò lè jáde kí wọ́n sọ wípé ẹ̀jẹ̀ Mohbad ń yọ àwọn lẹ́nu. Èmi ò dẹ̀ bẹ̀ wọ́n wípé kán jáde. Tó bá tó àsìkò, gbogbo wọn máa jáde síta, wọ́n máa kà. Fake mother to Mohbad, ó máa jáde, ó máa kà. Wùmí máa kà, àdúrà máa kà, àdúrà tó jẹ́ pé èpè gangan lórúkọ yẹn, ó máa kà. Dàrúṣà dẹ̀ máa jáde, ó máa kà. Èmi ò bẹ́ anybody wọn. Tó bá ti tásìkò, èmi mọ̀ pé àsìkò àti ṣùfùrọ̀ máa là títẹ̀mí nìyẹn. Ṣùgbọ́n nǹkan kan ṣo tí Kàrímọ́ rí tó fi bẹ̀rẹ̀.
Network sálọ. Hello ma, grandma.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Yes ma.
Ají bọ̀bọ̀, Ají Máìtì.
Yes ma.
Everybody, God bless you.
Ẹ ṣeun ma. Thanks ma.
Mo kí gbogbo ilé, ká má gba time. Ẹ ṣe gan. Gbogbo ètò tẹ́ fi ń ṣe ni mo tó ń tọ́ láti dá sí.
Ẹ ṣeun.
Káwọn èèyàn máa bá wa ṣe pápá irú pọ̀ lórí pé àwọn èèyàn ti máa ń gba time jù. Tẹ́mi gan bá gba time, ẹ kọ̀ tẹ off. Ẹ láti fẹsẹ̀ múlẹ̀ náà, tó bá yẹ pé à ń pè sí CNN, ṣé bá fi máa ṣe lélẹ́yìí? We need to be disciplined.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, God bless you.
Yes, ma'am.
Àkọ́kọ́ tẹ kọ́kọ́ sọ nípa ti Wùmí, ẹkún kọ́kọ́ dà ní Wùmí ń sọ because ó mọ ikú tó pa Ìmọ́lẹ̀. Nǹkan ta ní kó wá sọ nìyẹn. Ó ní wọ́n fi wọ́n lé òun kiri, kò sẹ́ni tó ń fi kú lé kiri. A ti sọ from the time to time lórí program yìí pé Wùmí fẹ́ gbàdúró ni, kò dẹ̀ lè gbàdúró. Nǹkan tó dá sílẹ̀, ó láti yanjú ẹ̀kọ́ tó kúrò Nàìjíríà. Nobody say you shouldn't leave Nigeria, but ó láti nǹkan tó dá sílẹ̀, ó láti sort it out nípa ikú tó pa Ìmọ́lẹ̀. Ọmọ ẹnìkan náà ni wọ́n dẹ̀ ti gbẹ̀mí ẹ̀, so wọ́n láti sọ reason tó fi gbẹ̀mí ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, nípa ti Prime Boy, àti sọ tí Prime Boy bá wù ú kó gbẹ́rọ̀ ẹlẹ́rù lórí, kó o fa tiẹ̀, òun kó pàǹtìtẹ̀ wàhálà tiẹ̀ nìyẹn, ó máa rẹ́wọ̀n he, ẹ̀wọ̀n tó dẹ̀ máa rí he bóyá hangi ni. Èyí tó bá wù ọ́ kó ṣe. Prime Boy, èyí tó bá wù ẹ́ kó ṣe, tó bá wù ẹ́ kó sòtọ́, tó bá wù ẹ́ kó má sòtọ́. Wọ́n ti ń dẹrù lé lórí àti ẹ̀rí kó mọ̀lẹ́ ń pariwo náà wípé wọ́n ń dẹrù lé kí lórúkọ ẹ̀ ṣe ìṣara náà lórí, because all of them is a plan work. Ṣe yẹn then Kàrímọ́, ìgbà tí máa Bọ́sẹ̀ jáde, Kàrímọ́ ń pa aláṣẹ ni wípé kí Bọ́sẹ̀ padà lọ, kó lọ sọ pé nǹkan tó sọ yẹn wípé kì í ṣòótọ́. Ìṣẹ̀lẹ̀ rí pé wọ́n command ẹni, ó dẹ̀ padà, ó wá ń sọ rubbish. Ẹ̀fìn wọlé, àṣírí gbogbo wọn máa tó tú. Ẹ̀ máa bẹ́tò bọ̀. God bless you.
Ẹ ṣeun ma, grandma wa, ẹ ṣé o.
Ẹ ṣeun ma. Hello.
Ambassador.
Sáà.
Ẹyẹ kíní ti sọ̀rọ̀, ẹyẹ kejì ti sọ̀rọ̀, ẹyẹ kẹta náà fẹ́ sọ báyìí.
Ó yá o.
Kẹtọ ẹ lè kó lè pé ẹ o, èmi o, ẹ mọ tó ṣẹlẹ̀ sẹ́rí Prime Boy bẹ́ẹ̀ mi yẹn ti gbọ́ rẹ̀ ní òru, ó dà kó ready, ó fẹ́ fa jábẹ́ ti
Ṣé ẹ gbọ́rọ̀ ẹ lóru ni?
Program. Mo gbọ́, ẹ jẹ́ kí n sọ ohun tó sọ. Ó ní pé níjọ́ on the 15 yẹn, ó lóun máa gbé fan lọ sí court. Ọ̀rọ̀ orúmú kọ́ lélẹ́yìí. Kí Wùmí sì ready. Ó ní kí Wùmí ready, òun kó máa bọ̀. Ó lóun máa gbé fan, ọ̀rọ̀ orúmú kọ́ lélẹ́yìí o. Ó lóun máa dídì gbé fan tòun wá sí court. So kò sí pé bóyá orúmú. Ṣé wọ́n pé ilé tí Wùmí sọ pé ọ̀rọ̀ rent, Prime Boy ti fàájà, ó ló ra lé ni, ó ló ra lé, ẹnu ẹ̀ ló fi sọ báyìí. Òun àtàrífà ńgbà tí nínú ṣó àrífà mo ti wò ó ló ra lé ni. Ó ló pè òun báyìí pé ó pè òun, ó sọ pé léyìn òun ti ra léyìn ni. Tí Wùmí sọ pé wọ́n rent lé ni, irọ́, is a lie. Sẹ́ni ibi tí wàhálà ti bá Wùmí nìyẹn pé gbogbo táwọn sọ yìí ó dín hàn síta o.
Ṣe rí nǹkan.
Ilé tó láwọn.
Ó fẹ́ràn rẹ̀ ló sọ. Ó ní Wùmí bá ní pè òun ni Ìmọ́lẹ̀. Ó lọ sọ fún pé òun ti ra lé. Ó ló wà nù mọ́tò, ló wá send fídíò sọ lọ́pọ̀, fídíò kọ̀ làwọn fi ṣe kó tó di pé òun lọ síbi ilé yẹn.
So tí wọ́n sọ pé orange lé sẹ́ni okùn yẹn ti já sẹ́ni gbogbo tí wọ́n ń sọ, gbogbo tí wọ́n ń sọ, wọ́n kàn bí pé stage gẹ́gẹ́ bí ayé ti sọ stage níbẹ̀ tí wọ́n mọ stage yẹn. Àwa tá à ń gbọ́rọ̀ à ń fẹ́ à ń fa. Olóòtú, àwọn ọmọ kéèké ló ń dà wá, ló ń da orí wa rú, wọn ò jẹ́ ká rọrùn sọ. Ẹwọ bí wọ́n ti ń gbé wa yípo tó ń sì ń para lójú kan náà. Báwo ti sọ fún o, ó ní pé kó múra lẹ̀ náà di 15 o, ó ti ní pé kó múra lẹ̀ náà di 15. Gbogbo ẹ̀ táwọn bá fẹ́ gbé gbà, gbogbo ẹ̀ táwọn bá fẹ́ gbé gbà, ó lè mi mọ̀ pé ọ̀bọ yìí ó mọ Ọlọ́run. Wọ́n kàn wò sẹ́ pé the first program tó kọ́ ṣe, tó interview, tó ń sọ̀rọ̀ yàmà, tó mutí, mi mọ̀ pé Ọlọ́run wà nù ẹ̀. Ó ti ọ̀sẹ̀ mọ̀ pé mo sọ nínú ọ̀rọ̀ yìí pé kò mọ tí wọ́n ti sọ nígbà tó wà nulẹ̀ tẹ́lẹ̀. Wọ́n dàbí pé wọ́n ṣáà ń sọ fún, wọ́n ṣe ń sọ fún pé tó máa sọ ohun tó máa sọ ni lórí ẹ̀sìn àfi pé ṣé àti lọ́yẹ̀.
Àtẹlẹ Àtẹlẹ tí ìyá Mohbad náà sọ pẹ̀ lánàá, a tún ti gbọ́ pé ó ti
Yes. Sẹ́ni nísìnyí ó ti òun náà ti file petition against Wunmi báyìí. Ó ti file petition, òun àti lọ́yẹ̀ lọ́jọ́ file petition báyìí nísìnyí. So ibi tí wàhálà ti wà nẹ, ó yọ tó mú ẹkún tó ń sun nìyẹn, ẹkún yẹn tó ń sun lánàá, nígbà tó sunkún tá ló tún padà wá again, ló ṣe ń ṣe ló ń ṣe kéèbú, ló ń ṣe pé ẹ tó kọ́ tó sunkún, wọ́n ṣe á padà wá àtàwọn gúùpù ẹ̀. Wọ́n wò yẹn náà lóru.
Ẹ ṣeun.
So ẹ jẹ́ kí fọ́lọ́ mi láyé kẹ́kẹ́ tó lè máa lọ.
Ẹ ṣeun, ambassador, ẹ ṣeun sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì.
Hello ma.
Ẹ káàbọ̀, ẹ tún káàbọ̀ sórí.
Yes ma, akú àbájá, akú àtìlú àwẹ̀.
Ó ga àti lọ. Orin ọmọ ìyá tíṣà ni màá kọ́, wọ́n ti ń gbà pẹ́náìtì wọlé.
Wọ́n ti ń gbà wọn tróyìn.
Wọ́n ti gbá penalty lọ, wọ́n ti gbá penalty lọ, tróyìn gbá gbòs.
Bẹ́ẹ̀ni, àbí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Gẹ́gẹ́gẹ́.
Wùmí mọ nǹkan tó ń wà up to, Aláàjì. Ṣé mọ̀ pé nǹkan tí wọ́n ṣe sọ̀rọ̀ spending ni pé wọ́n mọ̀ pé yẹn ò láyà. Ǹjẹ́ a mọ̀ pé Dàrúsà wà nù mọ́tò láti bẹ̀rẹ̀ náà? Àmọ́ àti Dàrúsà àti spending o, àmọ́ pé inú mọ́tò kan náà lọ wà. Apart from Prime Boy, tí ò bá sí Prime Boy tó mention ẹ̀, ànímọ̀. Wùmí dẹ̀ ti mọ̀ pé tòun ti bá òun, nítorí Prime Boy náà ti sú ẹ̀ báyìí. Ó dẹ̀ ti sọ fún un wípé jẹgbẹdá gbiná náà di 15, because ta ló máa jókòó tó máa jẹ́ kó dẹrù ẹlẹ́rù mọ́tò òun? Ìyá Mohbad, ọ̀rọ̀ ẹ jẹ́ adití ni. Téèyàn bá ń sọ̀rọ̀, ṣẹ́ mọ́ pọ̀rọ̀ kan tó bá pìkì nínú ọ̀rọ̀, òun ló máa sọ lọ. Ọ̀rọ̀ tó ti gbọ́ lẹ́nu Wùnmí àtàdúrà, òun lòun náà ṣe ń sọ pé Prime Boy ló pọ̀ mọ́ òun. Tí Prime Boy bá na Mohbad ní oògùn látijọ́ Sunday, sàláìsà láìsímọ́bì lálàzílà wà, Mohbad ò ní délé kó tó kú, àbí kíkọ́ nǹkan òun máa ṣe é débi pé wọ́n fi jà lọ́nà tí Wùnmí fi sólà ṣọmú, tó ṣe gbogbo ẹ̀, tó fi délé, tó fi náà máa lọ sùn sóòtẹ́.
Òun àti Mohbad kan náà jà, Wùmí àti Mohbad ló jà, ẹni Prime Boy.
Òun náà ni mo ń sọ. Tó bá jẹ́ pé Prime Boy ń ná lórúkà ni, kò ní tó tà yẹn. Wọ́n ti mọ̀ pé bọ̀bọ̀ yìí fún lórúkà kan ni. So ọ̀rọ̀ tí Mohbad yẹ tí àdúrà sọ àti Wùnmí, òun nìyá Mohbad ń sọ, nítorí Wùnmí ti ṣépè fún darí pé lọ correct ààrẹ. Òun lòun ṣe jáde after 8 hours. Wùnmí jáde, Wùnmí ò sunkún o. Èmi náà lè máa bá yín sọ̀rọ̀ sí kí bá kọ́.
Òótọ́ ni, òótọ́ ni mọ́mì, òótọ́ ni, ó jọ ẹkún lóòótọ́.
Àbáwọ̀ obìnrin kọ́.
Bẹ́ẹ̀ ni.
Àbáwọ̀ obìnrin kọ́.
Bẹ́ẹ̀ ni, ó jọ ẹkún. Àwa ò dẹ̀ ní rí yí pé bí tẹ́ ẹ wà á dẹ̀ nígbà pé ẹ̀ sunkún.
Ṣẹ̀bẹ̀ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi ló máa mọ̀ pé.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ṣùgbọ́n bí ṣe ń bá yín ṣe.
Olúwa ẹ̀gbọ́n ti sunkún jìnnà ká, àwa gbọ́n ti sunkún jìnnà ká tó mọ̀ pé ẹ̀yin kò sunkún.
Wọ́n ló sunkún. Wùnmí ò sunkún, ó ń dẹ́mpo ni, ó ń dẹ́mọ́ ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àtà ẹ̀gbọ́n ẹ̀, nítorí pé ẹ̀gbọ́n ẹ̀ ti rí ibi tọ́rọ̀ ń lọ, ó ti mọ̀ pé àṣírí ti tú. Wùnmí dẹ̀ máa ṣẹ̀wọ̀n ẹ̀, àyàfi tó bá jáde kó ní èèyàn báyìí, èèyàn báyìí. Ṣùgbọ́n ìjáde ẹ̀ tí wọ́n dẹ̀ rí gbogbo ẹ̀.
Aláàjì, kò sí bó ṣe lè ṣàṣẹ̀wọ̀n ẹ̀. Àwọn á bá Liam láyọ̀ àtàlàáfíà tó bá ṣẹ̀wọ̀n tán, tọ́lọ̀ bá lóun náà máa wà nílé ayé, torí ibi tí ó rán Mohbad lòun náà lọ, òun náà lọ, torí Mohbad gbà, ó gbà tọwọ́ tẹsẹ̀ ní gbogbo bó ṣe fẹ́, ní gbogbo bó ṣe rí, kò fi wá ẹ̀ wò ó. Ó gbọ́ ṣe bí ẹni tí ó gbọ́ bí orin ẹ̀ ní ayé I no dey hear, I see as I no dey see.
Ah, wọ́n ti ń bá kinní ọ̀hún bọ̀ tipẹ́.
Tipẹ́tipẹ́.
Ayé gbẹ̀gbẹ̀.
Yes.
Wọ́n ti ń bá bọ̀. I hear I hear as you I no dey hear, I see as you I no dey see.
I see as, yes.
Ah.
Ọmọ yẹn tí ó dẹ̀ fi gbogbo ẹ̀ kọrin, ó fi ń kọrin, ó fi ń kọrin, ṣùgbọ́n kò yé wa, kò yé wa, especially àwọn tó wà Nàìjíríà. Wọn ìjó ló ń jó, wọn ò ṣe lù, irọ́ ló ń pa. Ẹlẹ́yàwó mi ti jáde.
Ẹ ṣeun.
On the 15 ti dé tàlájì, Ọlọ́run àṣẹ mi gbogbo wa jù.
Àmín.
Ẹ jẹ́ ká máa wò Ẹ ṣeun, ẹ kú ọgbọ́n kò yé Olúwa túbọ̀ máa fún yín.
Ẹ ṣeun. Ẹ ṣé mà. Àmín. Ẹ já kí àwọn aláwẹ̀ ká kí wọn káàbọ̀. Ẹ̀yin aláwẹ̀ tẹ́ fẹ́ gba owó ìṣínú, ẹ já ṣe ní ṣókí.
Káwọn aláwọ̀ tó máa wọlé àbí pé ti wọlé, Aláàjì?
Irọ́, ó kú àṣírí àná sí wọn ni.
Aláàjì, ẹ̀yin náà ẹ̀jẹ̀ àgbàbíwò láti last year tá ti ń gbọ́rọ̀ ìbọ̀. Bí àwọn mi bó ṣe ń pariwo tó ń kọrin kiri, kí ló dé tí Wùmí, ìyá Wùmí, ìyá Mohbad, tí wọn ò jáde láti last year kan sọ wípé Prime Boy fi oògùn náà Mohbad ni?
Ó yẹ ká ti sọ ti pẹ́ lẹ̀ ó ṣe wá já àná mẹ́jẹ̀jẹ̀ bẹ̀rẹ̀.
Ó ṣe jẹ́ Ètò a Prime Boy ó fi oògùn náà Mohbad ni.
Ah. Hello.
Hello, hello, ẹ kọ́ rẹ̀ sàrájì.
Ẹ kúrọ̀ lẹ́.
Tóyọ̀ ló ń sọ̀rọ̀ láti Ìkòròdú.
Ẹ fẹ́ dá sétò ní àbẹ́ fẹ́?
Mo fẹ́ dá sétò ni.
Ẹ fẹ́ dá sétò ní?
Èmi ò ṣe aláwọ̀.
Ẹ ń ṣaláwọ̀, ẹ gbàwé àbí?
Ah, Christian làwà.
Christian làwà, Christian là ó yẹ bá wa dá sọ̀rọ̀ yà tó yọ.
Dómi bẹ̀rẹ̀ program yẹn pẹ̀lú yín bọ́ mo gbọ́ ibi tí grandma ti sọ pé Prime Boy ní pé bóyá kó sọ nǹkan náà nǹkan kan. Nǹkan tí mo kọ̀ rí bẹ́ẹ̀ ni pé Prime Boy máa fàájà lásìkò yìí o. Torí ó ní fídíò kan tí mo wò ní TikTok tí ìyá Mohbad tó lọ ń bẹ́ sí Prime Boy ní pé Prime àwọn àdúrà àti àwọn kan àwọn bá DJ Bami ní pọ́pọ́ òun sẹ́gbẹ̀ẹ́ ní pé wọ́n sọ pé Prime Boy ní pé àdúrà náà ń lọ bá, nípa àdúrà náà ń lọ bá, ní pé Prime Boy wá fún nǹkan gbá òun nípa àtìgbà yẹn òun ò gẹ́ta rẹ̀ òun mọ́, ní pé so definitely kí gbogbo wọn kọ́ ya súnmẹ́yìn, kọ́ má lọ, kọ́ má súnmọ́ Prime Boy, kó tó bá súnmọ́ pé Prime Boy nógùn lọ́wọ́ kìnnì kan kìnnì kan.
Prime Boy ló pa.
Bí Prime Boy náà ṣe padà bẹ́hùn náà ṣe wá ṣe program nìyẹn ní pé àyà Mohbad, ẹ ti lọ bẹ́ sí èèyàn tó yẹ kẹ́ bẹ́ sí, ẹ ti lọ sọ nǹkan tó yẹ kẹ́ sọ, gbogbo nǹkan tó wà nù this time òun ò tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ dóhùn dúró. Prime Boy máa fàájà lásìkò jẹ́ alájì. Gbogbo ké tí Wùnmí ké yẹn, Wùnmí ṣeré pa ni o. Wùnmí náà bẹ̀rù Prime Boy. Wùnmí náà bẹ̀rù Prime Boy. Ó mọ̀ pé Prime Boy yóò ráyè gbóró ní Prime Boy. Bí Prime Boy ṣe wà yẹn, kọ́ńdì 15 dé lágbára Ọlọ́run ní gbogbo wọn gbàdúrà. Nǹkan tí Prime Boy máa sọ tó máa jáde lẹ́nu Prime Boy lásán kéré nínú ayé o alájì.
Ó lóun gbé standing fan
Ó yé mi dáa, ó yé wa báyìí, ó yé wa báyìí.
So èmi ò ní much tí mo fẹ́ sọ because battery phone mi gan ti lò 2%, mo mọ̀ pé mo máa padà
Ah, ó yá. Ó yá, lọ
Ẹ ṣeun mà, ẹ ṣeun tẹ̀tẹ̀ pé wọlé.
Ẹ ṣeun.
All right, sir. Sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká kọjá lọ sọ́dọ̀ àwọn aláwẹ̀ o. Ẹ jẹ́ ká kọjá lọ sọ́dọ̀ àwọn aláwẹ̀ kí a lọ sáré dá wọn lóhùn, ká dá àwọn aláwẹ̀ lóhùn, kọ́nà dẹ̀ jẹ́ kí nẹ́tíwọ́ọ̀kì wọn. Hello, hello.
Hello, àwọn àlùkò.
N tẹ́ fún adáwọn aláwẹ̀ mọ̀, sàmà lè fún tàwọn aláwẹ̀. Wàlẹ́kùn sàlám. Apá abúlé tí wà, kí lórúkọ yín?
Àbáyọ̀tà ọ̀sà àgbà ọjọ́ ló bọ̀ ọ̀sà.
Àgbọ̀ kò clear.
Ẹ ṣe ọjọ́ sà.
Kí lẹ korúkọ yín?
Fauzia ló sọ̀rọ̀ sà, ẹ ṣe ọjọ́ sà.
Fauzia, ẹ ṣé ọjọ́. Sórúkọ dáyìí ni ẹ ṣé ọjọ́ àbí?
No, Adúpẹ́ ọjọ́ sà.
Adúpẹ́ ọjọ́ ló kọ dádì yín. Fauzia Adúpẹ́ ọjọ́.
Ara sà o, Fauzia.
Fauzia rárá sà.
Kí lorúkọ yín? Ọjọ́ ń lọ.
Fauza Ọlọ́dúnjì ni sà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kò tiẹ̀ ní ká bí ẹ pé ṣé wọ́n ń gbọ́ kínní mọ́, wọ́n ṣe mú kárí pé wọ́n ti ń pè. Báńkì wo lẹ̀ ń lò ká fún lówó sínú?
Pàǹpì ni sà.
PalmPay.
Ẹ bẹ̀rẹ̀ pé sáwọn kí ni ẹ̀dá lónìí o.
Ṣé PalmPay, ṣé network PalmPay wà òkè lénìí?
Sà.
Ṣé network PalmPay ṣó wà òkè?
Ó wà òkè tí ó náà mo ṣe fẹ́ lọ òkè sà.
Ó yẹ lo account number yín kọ́.
90.
90.
30.
30.
25.
65.
25 25.
Okay, 25.
90 30 25 24 24.
24.
15 sà.
15. Okay. Fúnmiláyọ̀ Fauziat Ọlọ́jẹ̀dé.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa wojú aláàtì yẹn tó bá ti wọlé kẹjá mọ́ o.
Okay sà.
Tó bá ti wọlé kẹ sọ fún wa o, ẹ sọ fún wa o.
Ó ti wọlé sà.
Ó ti wọ, èlò ló wà ń bẹ̀?
5,200.
200 orí ẹ̀ kílẹ̀ máa fi ṣe?
Fún fìsẹ̀bílẹ̀ ní mọ́ọ̀sì sà.
Mọ́ṣáláṣí àdúgbò yìí ni, ẹ mọ́ lọ àdúgbò aládùúgbò o.
Àti bẹ́ẹ̀.
Ẹ fi sanwó fíṣẹ̀bílì láì ní mọ́ṣáláṣí àdúgbò yìí ni o.
Mo ti bẹ́ sà.
Ẹ mọ́ yọnu owó fíṣẹ̀bílì láì o, ẹ mọ́ jòdì fíṣẹ̀bílì pọ́kẹ́tì o.
Àdìpẹ́ sà, mo ti bẹ́ sà.
Ọyẹ lọ síbi.
Ẹ bá kiri sà.
Ààyè gbẹ̀ngbẹ̀.
Yes sà. Bàbá kò mú ẹ̀ka rẹ̀ sà.
Ẹ ṣeun.
Yes sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fà kíkì.
Wàhálẹ́kùn sàlám, ó kọ́ yín bí ẹ ti ń pè wá.
Ádámù ní o láti Kaduna.
Adam láti Kaduna.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ dákan ṣéwù àgbà ṣéwù kan tẹ̀ ń bá jẹ orúkọ.
Ṣé ká dábọ̀ àlè lórí?
Àlè lọ rí ọ̀gbìn tẹ́ máa dákọ náà nìyẹn. Ọ̀yà ọ̀yà ọ̀yà. Báńkì wo ni ká lò fún yín?
Yes sà. Ọ̀pẹ́ ni sà.
Ṣó pè dẹ̀ máa pè lénìí?
Bẹ́ẹ̀ni o. Òfìgbà ká má fi sà.
Àkáǹtì nọ́mbà ńkọ́?
Ọlọ́jọ́ pẹ̀ fún ọgbọ̀n sà. 80.
80.
600.
600.
302.
302.
63.
63. Bàtúrè ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Yes sà.
Ẹ jẹ́ àmà òtún wá ti wọlé kẹ́ sọ fún wa.
Ọ̀dà sà, ọ̀dà sà.
Ó pè tó máa pè, ẹ jẹ́ àwo bó ṣe máa jẹ́ o.
Yóò pè fún ọgbọ̀n àpẹẹrẹ ọgbọ̀n lọ.
Ẹ bá mi àmì.
Ó ti wọlé sà, ó ti wọlé sà.
Èlò ló wà ń bẹ̀?
5,200 sà.
200 ìtànà kílẹ̀ fi ṣe?
Ah, ìní parọ́ o, ìrántí yọ ọ́ rárá lánàá ni. Àwọn wà lákàtì mi. Àmọ́ inshallah yóò ló pọ̀ lónìí inshallah.
Ok, ẹ rántí ọwọ́ ẹ kúrò lákàntì lánàá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rárá, mo ti gbà pé ó lé lé yẹ lánàá.
Ok, ẹ wà á tí yọ 200 yẹn kúrò.
Wọ́n pé 1,000 ló ti bára, ó sì wà lákàtì mi wàláhì.
Ó wà lákàntì.
Bẹ́ẹ̀ni, àmọ́ ń ṣe pọ̀ lónìí inshallah.
Ẹ yọ papọ̀ o, ẹ má rò pé 400 pọ̀ fún fíṣẹ̀ bíi láì kẹ́ kó fún mọ́sálásí o.
Ah, rárá rárá sà.
Fíṣẹ̀ bíbí láì la pè kọ́mọ́dé fíṣẹ̀ bíbí pọ́kẹ́tì o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. A kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ dúró tì wá tẹ ní ká máa fáwọn èèyàn ní owó.
A kí wọn o.
Owó ìṣínú tẹ ní ká máa fáwọn èèyàn, àdúpẹ́ lọ́wọ́ yín. Alájà Abibat, ẹ ṣé gan, ẹ kú àdúró tì o, ẹ kú ìfẹ́ àwọn èèyàn mọ́mí wa. Alájà Abibat, ẹ ṣé o.
Kẹ́pẹ́ fún wa o.
Kẹ́pẹ́ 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 fún wa o. Mrs Fúnmi láti New York, ah, wọ́n ní Christian làwọn.
Mrs Fúnmi láti New York.
Wọ́n ní bet Christian làwọn bet àwọn máa fáwọn èèyàn fún support wa.
Christian bíi
Bákan náà, Alájà Daudu, akínyìn o. Alájà Sidi, akínyìn o.
Akínyìn o, tẹ́ ẹ fún àwọn aláwẹ̀ lówó.
Àwọn aláwẹ̀ lówó. Adẹ̀kí Prince Ọlámilékan Olówó tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA.
OEA Herbs and Scrub Spices.
Bẹ́ẹ̀ni, àwa kí Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, adúpẹ́ lọ́wọ́ wọn.
Akíwọn kí wọn ò tán fáwọn aláwẹ̀ lówó.
Bẹ́ẹ̀ni, adẹ̀dúpẹ́ lọ́wọ́ Alhaji Abana Ọláṣíù tí ọ̀nà support wa.
A kí wọn pátápátá, ojú òní tì wọ́n.
Hello. Wàlẹ́kùn sàlám.
Ismail Fatai ló sọ̀rọ̀ láti Ìbàdàn sà.
Kí lẹ pé?
Ismail Fatai ló sọ̀rọ̀. Ismail Fatai láti Ìbàdàn.
Ismail Abdulfatai láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Sáfẹ́tì.
Sà.
Sáfẹ́tì náà máa ń pè Fatai.
Tẹ́ ẹ̀gọ́lágbá bá ti pè ní sà.
Ok, báńkì wo lẹ ń lò?
Ó pè ní sà.
Kí lẹ ti ẹ̀gbọ́n lórí ètò lẹ́nìí gan máa bẹ̀ lórí tí láti máa béèrè.
Mo gbọ́ àti mo gbọ́ pé Prime Boy ní gbogbo ó máa fẹ́ tú àṣírí síta.
Ok, ó ti tó.
Wọ́n ti ń fowó
Ó ti tó. Ó ti tó, ó ti tó. Ọ̀yá, account number.
90
90
47
47
53
53
0004.
Ok.
0 3.
0 3 nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ismail Abiodun Abdulfatai.
Bẹ́ẹ̀ ni sà.
Orí ọwọ́ rọ́ṣìn, orí ọwọ́ rọ́ṣìn la wà láfi ń ṣe pápápá pápápá.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ilé ayé gbogbo mélòó?
Ó di mẹ́rin.
Mẹ́rin lélẹ̀.
Eléyìí.
Pẹ̀lú ilé.
Mẹ́ta ni o, mẹ́ta.
Pẹ̀lú ilé tó wà bẹ́ẹ̀. Ọyẹ máa wò tó bá ti wọlé kẹjá mọ̀.
Ok sà.
Ẹ máa wojú àláti yàn lórí.
Mò ń wò sà. Mo dúpẹ́ tiẹ̀ wọlé lé nege.
Ṣé ó ti wọlé?
Ó ti wọlé sà, ẹ ṣe nǹkan sà.
Èló ló wà mẹ́ẹ̀?
52 sà.
200 lórí ẹ̀, owó kíni?
Owó fi sẹ́bi ńlá mọ́ṣáláṣí àdúgbò mi gangan.
Àdúgbò ẹ fún mọ́ṣáláṣí o, ẹ má náwó mọ́ọ̀sì o.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà, á fún mọ́ṣáláṣí lágbára Ọlọ́run.
Fíṣẹ̀bílì láì ní o, kò gbọ́dọ̀ di fíṣẹ̀bílì pọ́kẹ́ẹ̀tì o.
Bẹ́ẹ̀ ni, ó yé mi sà.
Ẹ ṣeun, ẹ yẹ lọ ṣírò.
Yes sà, ẹ ṣe nǹkan sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello.
Hello, salaam alaikum.
Wàlẹ́kùn sàlám, ó kọ́ ibẹ̀ tí ń pè wá.
Ẹ kọ́ ìjẹ́ kàmínú láti Ìbàdàn ni.
Ah, àwọn ará GT Bank kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kẹyà tètè rà láti ní o.
Máa tètè wọlé sà.
GT Bank àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ó yẹ fún alága nọ́mbà.
004.
04.
49.
49.
58.
58.
67.
67.
53.
53.
Mo wà pẹ̀lú yín sà o.
Àwọn tó ń gbẹ pẹ̀lú yín.
Ẹ jẹ́ ká máa wò tó bá ti wọlé.
Ok sà.
Ẹ máa wo.
Inú áàpù náà ni mo wà.
Ẹ lọ ẹ dúró sínú áàpù yẹn ká máa wò.
Ok sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ṣẹ́ẹ̀ṣì wà ń bẹ̀?
Sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣì wà ní áàpù yẹn?
Bẹ́ẹ̀ ni, inú áàpù yẹn mo wà sà.
Ẹ yẹ já dòde, ẹ já dòde áàpù, ẹ já dòde áàpù.
Ok sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ ra máa wọnú áàpù yẹn kíákíá kíákíá kíá o.
Ibẹ̀ náà ni mo wà sà.
Tó bá jẹ́ òpè ní àbájírí.
Yóò ti wọlé gbà wọn.
Àbí ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀.
Inú ibẹ̀ náà ni mo wà sà.
Ẹ̀yin ò ní ó pè rárá bí?
Bẹ́ẹ̀ni sà, máa ń fẹ́ sí ó fè ni.
Ó ti wọlé, ẹ̀yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni sà, mo ti rí, ó ti wọlé sà.
Èmi gán gbọ́ tó lólólóló gbogbo lábẹ́nú ni. Èló ló wà mẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà, 5,000.
200 yẹn kí ládé fi ṣe?
Fún ọ́fíìsì bíi láì mọ́sídìí wa. Mọ́sí wa.
Mọ́ṣáláṣí àdúgbò yẹ mọ́lù àdúgbò aládùúgbò ẹ tún lè ṣe kẹ́ ẹ tó lọ ta o.
Ìbọn inú kọ́ńpáǹdì wa.
Mọ́sìkì wà ní kọ́mpáàdì yín. Ẹ má rò pé màmú súnmọ́ yìí, mọ́mù kọ́lá ní ẹ fún o, mọ́sìkì ló ní o.
Mẹ́rin.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹja tún nọ́gán àwọn bíi mélòó kan tí ó tún. Ah, aleykum salaam, aleykum salaam, ẹ yẹ sùúrù. Apá abúlé tí ń pè yín.
Hello sir. Muhammad Ali ló sọ̀rọ̀ sàrà àti Bariga.
Muhammadu Aliyu láti Bariga.
Bẹ́ẹ̀ ni sà.
Báńkì wo lẹ̀ ń lò?
Ó pè ní mò ń lò sà.
Ó pè yẹn ṣe rẹ̀ kó máa pè lónìí ṣá.
Ó máa pè lágbá Ọlọ́run sà.
Ọyẹ pé ẹ pàkà nọ́mbà.
80.
80.
54.
54.
34.
34.
51.
51.
05.
05.
Bẹ́ẹ̀ ni sà. Hello sà.
Ẹ máa ojú àláti yín.
Yes sà. Ojú wo sà?
Tó bá ti wọlé kẹjá mọ̀ ní ṣókí ká mú ẹ̀kẹ́ sí lẹ́yìn ilé.
Ó ti wọlé sà.
Ó ti wọlé.
Ẹ dárúkọ.
Bẹ́ẹ̀ ni sà.
Kílẹ̀ orúkọ yín?
5,200 ni sà.
Lórúkọ yín, 5,000 lórúkọ yín.
Ó ti o. Muhammad Imam Alao ni.
Muhammed kílẹ̀ pé?
Alao.
Muhammed Alao, òkè láti Bariga. 200 lórí ẹ̀kẹ́ ládẹ́gẹ́ fi ṣe.
Ẹni kan ṣe é ṣe bí láì sà.
Ládùúgbò ẹ má yọ wọn ìfowó yẹn jẹ mọ́sá o.
Àwọn sọ̀rọ̀ láì àbí jẹ́.
Ìmáàmù ni ẹ má lọ fún máàmù o, mọ́sálásí ló gbá fíṣẹ̀ bíi láì ní ẹ fi sí o.
Inshallah, mo ti gbọ́ sà.
Ẹ ṣeun, ó yẹ lọ ṣeun ká mú èèyàn kan sí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ yá wo èèyàn kan sí kó tó di pé a máa wà lọ sílé. Ẹ yá. Ah, eléwo rèé, wàlẹ́kùn sálàm.
Orúkọ mi ní Tìjàní Wáyídì Ayọ̀ sà.
Tìjàní Wàhídì Ayọ̀sà.
Bẹ́ẹ̀ ni sà, èmi náà ni sà.
Ṣé sàyẹn ṣé dáàdi yìí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ káalẹ́ sà.
Ayọ̀sà.
Rárá, mo kà bí respect yìí ni sà.
Ah, tẹ́ bá rẹ̀ respect bí sẹ́ fẹ́ rí mi fín ni.
Rárá sà. Ayakumullah.
Àyàkùnmùlá ojú wa ẹ ti mọ má dà àyàkùnmùlá òye.
Ayakumullah.
Àná kúmọ̀ ṣe ráwọn ilé tó bá fẹ́ gba owó àná kúmùlá ìwọ́n ọmọ ìjìnlẹ̀.
Anakumula ò ní àyàkùmùlà àbí ọ̀yà àbòtó kílẹ̀ pé ẹni àyàkùmùlà ò báńkì wo lẹ̀ ń lò?
Ó pè ní sà.
Ó pe àyàkùmùlà ẹ sáà máa fà àyàkùmùlà ò sí lẹ́yìn àyàkùmùlà anything àyàkùmùlà ọ̀yà ìpàkà nọ́mbà yín.
91.
91 àyàkùmùlà.
51.
551 àyàkùmùlà ẹjẹ́ mọ̀ wá bẹ́ẹ̀, ẹjẹ́ mọ̀ wá bẹ́ẹ̀.
06 Ayakola.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
06.
Ẹ̀ àtikọ̀ 06.
19.
19.
00 sà.
00 àkàràmọ́kà kúrò náà. Àánà kúrò náà. Ẹ wàá ibi Ayọ̀bámi Tìjàní àyàkùmùlà o.
Àyà bẹ́ẹ̀ ni sà.
Àyàkùmùlà ò ní yóò wá jẹjẹ àyàkùmùlà nǹkan lè bàjẹ́ àfikọ́ mọ̀já àyàkùmùlà ò náà.
Ó ti wọlé sà.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Èrò ló wọlé.
5,200.
Kí ládé kẹ́ fi 200 yẹn ṣe?
Owó fíṣà bíi ìlà ìdí sà fún mọ́sálásí lọ́wọ́ rí tàbí kí o.
Tó wà ládùúgbò yín.
Bẹ́ẹ̀ ni sà, kọ́ lọ́wọ́ àṣẹ lẹ́sàn-án rẹ̀.
Ẹ mọ̀ lọ mọ́ṣáláṣí o, mọ́ṣáláṣí o, àyàkùmùlà o.
Àyàkùnmọ́.
Àyàkùmùlà ẹ àyàkùmùlà o ṣáájú ẹ arówó tẹ́lẹ̀ pa àyàkùmùlà o. Ẹ ní kí ni iye kúdọ̀lá ẹ ṣeun, ẹ ṣeun.
Mẹ́fà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún sí yá.
Ah, ṣe rí àwọn tó ń fún wa lówó ká máa pín, wọ́n nínú àwọn máa ń dùn wípé tá a bá ń pín owó, a tún máa ń bá wọn ṣàwàdà torí pé àwọn ò lágbára.
Bẹ́ẹ̀ni.
A rí nínú wọn tó pé ó ti jẹ owó yẹn more than eight times. Ẹlòmíín dìdí ń dá owó yẹn pamọ́ tó pé tó máa fi ṣọdún nìyẹn. Ẹlòmíín dẹ̀ fi ń jẹun lójoojúmọ́. Ẹja máa lọ ilé ayé gbẹ̀gbẹ̀.
Ọ̀rọ̀ lẹ sọ, Aláàjì.
À ń fún wọn, àtúnfajúro sí wọn o.
Bẹ́ẹ̀ni.
À ń fún wọn, àtúnbá wọn ṣàwàdà.
Nítorí pé ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́jẹ́ lẹ́mú mi rántí ọ̀rọ̀ tẹ́yìn náà tún sọ.
Ọ̀rọ̀ tí mo sọ, mo rántí ọ̀rọ̀ tí mo tún sọ.
Nípa movie tí wọ́n premiere jáde tí ó ń jáde rẹ̀ tó di pé wọ́n ní pé wọ́n fún ẹ tó ṣe transgender ní ₦1 million. Ẹ fi mọ̀rọ̀ jáde pé irú owó yẹn kí wọ́n wá àwọn upcoming actor, actress tó pé wọ́n ní nǹkan kan lọ́wọ́, Kí wọ́n á múra fún wọn.
Tí wọ́n ní nǹkan kan.
Bẹ́ẹ̀ náà ni grandma náà sọ pátá wọn pọ̀ lé pé ẹ wá ní kí wọ́n á pín hundred hundred thousand fún wọn.
Fún èèyàn 10.
Ìpè kí wọ́n á wò bí inú àwọn èèyàn á ṣe dùn.
Ká di sùkú àti pàtẹ́wọ́, ká wá wọṣọ òbílẹ̀.
Kí wọ́n fún wọn ní hundred hundred thousand naira cash lórí stage, bí inú àwọn èèyàn á ṣe dùn.
Wọ́n máa appreciate ẹ̀jẹ̀ tó fún wa.
Bẹ́ẹ̀ lọ́ọ́ tẹ́ sọ ní síbẹ̀. A kí gbogbo ilé pátápátá wípé tẹ̀ bá wa dá sétò láti àárọ̀ títí di àkókò yìí. A kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ náà ni a kí ẹ̀yin màmá wa, pàápàá jùlọ a kí gbogbo QH Radio family. Bẹ́ẹ̀ náà ni àgbàgbé ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí ẹ ti fi owó sílẹ̀ kí wọ́n máa fún àwọn aláwẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Ojú òní ti gbogbo wa, gbogbo ẹ̀dùn ọkàn wa lọ́gbẹ́ Elédùmarè yóò bá wa bá pàdé kó tó wá dìgbà tí àjọ máa pàdé. Èmi tí yín tòótọ́ o, àdúrà tí mo máa ń gbà ní pé lágbọ́rọ̀ Ọlọ́run, iná ọmọ òní jó wa, àní mọ̀sáré ọmọ. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbáyé tó gbẹ̀mọ̀ sí ayé bọ̀bọ̀ wà mọ́ sọ pé ire o, ire kàbìtì.
Tó bó ṣe jẹ́ òun lẹ́gbẹ́ ẹ̀gbọ́n ìlú ìfẹ́ wa, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé ní People's Opinion. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò wa.